Olórí, bọ́ọ̀rọ̀ náà ti rí nìyẹn torí mi ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀.
Gbogbo ṣé gbogbo ohun tó sọ yẹn ṣé bẹ́ẹ̀ gẹ́gẹ́ lórí?
Lóòótọ́ ni olórí, bẹ́ẹ̀ lórí, àmọ́ kò tó rí bẹ́ẹ̀.
Lọ́nà wo?
Òótọ́ ló wá bá mi wípé òun ra ilẹ̀, ṣùgbọ́n kò sọ wípé òun ti sanwó ilẹ̀ yìí. Ǹjẹ́ tí n bá wá sanwó ilẹ̀, ṣé mo jẹ̀bi ni?
Kí ló ń sọ lẹ́nu ẹ̀ tí ò dùn? Ilẹ̀ tóun ti rà, ìwọ tún wá kówó lé.
Ó lẹ́bi, ó lẹ́bi. Ṣe bá a sọ wípé ẹ má jẹ́ kí ìwà wa ọjọ́ aṣọ tá a wọ̀. Ìwà wa gbọ́dọ̀ yàtọ̀ sí aṣọ wa. Ẹgbẹ́ wa wà fún pé ká mọ́ yan ọmọ nìkan jíjẹ. Káà náà mọ́ sì gbà kí wọ́n
yóò wá jẹ́.
Ìpàdé yìí méjì ní ẹgbẹ́ kan náà. Ẹ̀ wọ́n lọ rà lẹ̀ ilẹ̀ tó ń ti fẹ́ rà tó sì gbọ́ sí ni wọ́n wá lọ rí sanwó. Kò dáa káàtì sọ pé ará àtàntàlẹ̀ fún èèyàn méjì sọ yẹ kẹ́yìn ọ̀rà kò yẹ rárá.
Bó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni, àṣẹ mi rèé. Ìwọ dá ilé ẹ̀ padà fún un. Ṣe bí ìwọ ò tí ì sanwó fún àwọn tó ra lọ́wọ́ ẹ̀?
Bẹ́ẹ̀ ni olórí.
Kó wá lọ sanwó fún òun náà.
Àṣẹ.
Adigun, Adigun, ọtí ẹ̀dá. Ọ̀dà Adigun yọ̀dà fún ọ̀sùn rẹ̀. Pé mi rẹ̀ lè ríra.
Mọ́tò lè pa ẹ́.
Ẹ̀dá.
My landlord.
Pé mo tún lè rí ọ lójúmọmọ báyìí.
Kí ló dé?
Mo lè fojú kàn ọ́ lójúmọmọ báyìí.
Kí ló dé?
Àdúpẹ́ ẹ̀yin ò rí nǹkan. Níjọba wá rí bí báyìí jẹ́ náà níbi ó wọlé.
Ọlọ́run járe.
Ọ̀sẹ̀. Ká máa wá rí bí bímọ tí ń sọ yìí kọ́ ọmọ tẹ́tí kọ́ ọmọ gbọ́ kọ́ sí mọ́ mú lò ọgbọ́. Sórí àsìkò tó ọ́ fi lé yìí lẹ́ o.
Ó mi ò tí expire.
Owó rẹ lè mọ́ ẹ̀sìpáyà àmọ́ wọ́n fúnra rẹ ti ẹ̀sìpáyà.
Lọ́nà wo?
Wọ́n ti ẹ̀sìpáyà lé yìí o.
Kí ló dé?
Ò ṣe. Sórí wọn lè jẹ́ ọkọ bá mi. Ọ lè borúkọ mi jẹ́ kọ́ borúkọ bàbá mi jẹ́ kọ́ ọba lé ìjẹ́mọ́ lórí wọn lè gbà. Sórí ń gbogbo gbà àwọn fìgìláńtẹ́ àdúgbò, àwọn láńlọ́ọ̀dù, àwọn ọlọ́dẹ, ẹjọ́ rẹ ni wọ́n máa ń pè mí sípàdé tí wọ́n máa rò.
Ayé wọn dẹ̀ ní dáa, kí náà ni mo ṣe?
Kí ni tó orí tó fi láyé wọn ò ní dá?
Kí náà ni mo ṣe?
O ṣe o. Lóru lóru tó àmọ́ wọlé bí ọ̀rọ̀ òun ni. Wọ́n ní wọ̀ ìní, òru ní, bọ́bá yá ọjọ́ wá kankan, kí ló dé, kí ló ń wá ká? Kí ni dé, kí sẹ́ kí ló ń ṣe? Ọ̀ngbọ́kùn ní.
Ẹni tó bá kúrò mọ́tò ló máa pa. Kí ló dé, ṣé mi ní ṣiṣẹ́ ni? Ẹ sáwọn kò mọ́tò mo fi ṣe kàbúkàbú ni. Ẹ ṣé mi ní gbèrò lọ ni.
Ṣe.
Tí bá gbèrò lọ, ìgbà tí bá ṣàjèrò lẹ́ni màá wálé. Ẹlòmíín sì ó lè jẹ́ kútú ẹnjìnì mò ń gbé lọ. Ìgbà tí bá ṣàpadà dé ni.
Mọ̀ ń bọ̀.
Mi ò fẹ́ rú ẹ̀ ń tẹ̀ mí lójúmọ́ lẹ́ o. Èmi àdìgbò ọmọ níyì ó bèbí.
Ìyá rẹ bèbí.
Kò mọ̀.
Ìyá rẹ bèbí.
Bàbá kò mọ̀.
Bí ìyá rẹ bá bèbí, ọ̀ ní máa wọlé lóru, bàbá wọlé lóru, sẹ́mi rí ọ dédé.
Sáyidì kìlọ̀ fún bàbá.
Kí la ṣe?
Kìlọ̀ fún bàbá.
Kí la ṣe?
Sáyidì kìlọ̀ fún bàbá.
Èmi àríkúta kú àríkúta kú àríkúta tata mọ jà lẹ́kọ̀ọ́ jẹ́ kan.
Ok, ẹ jẹ́ kí n fún yín lámọ̀ kan. Mo mú gbó.
Bọ́ọ̀ bá mú gbé mi mọ̀dàn.
Tó ẹ ní sùn kẹ́ gbọ́ tí mi àbí kí ló ń wọrí yín? Mo máa ń respect yín. Ọdún ẹ má bínú, ẹ má bínú. Máa gbèrò lọ́nà, ẹ mọ̀ pé mi ò níṣẹ́ méje kábúkábú yìí náà ni mo ń ṣe náà. Ìgbà tí bá ṣàjèrò lẹ́nu ni màá wálé.
Sórí sẹ́tọ̀ bá ṣe látàárọ̀ dìrọ̀lẹ́ gbẹ̀. Bó bá ti ń di dédé aago 6, iṣẹ́ tó bá tún wá fẹ́ wọlé wá ọ̀gbọ́n, iṣẹ́ tó bá tún wá fẹ́ wọlé wá tó fẹ́ ṣe, tó bá rí pé iṣẹ́ yìí yóò mú ọpẹ́ ń ta di bí aago 10, 11, 12, aago 1 fi sẹ́wọ̀n lẹ̀ mọ́ sí.
Nǹkan tí mo ṣe láìkí yín nìyẹn, wèrè ló ràn yín. Téèyàn bá ya wèrè fún yẹn ní wálé. Ṣé ọ̀rọ̀ advice kan lẹ fún mi yẹn? Ó dà, mo ti gbọ́.
Ọmọ kí mo fẹ́ràn rẹ̀.
Èrò tí bá ti gbé, ó pẹ́ ju aago 10, máa máa wọlé.
Mo ṣe bẹ́ẹ̀ sí mẹ́sàn-án.
Ẹ ó dáńgbà ẹ máa adjust ara mi.
Mo ṣe wọ́n sọ wípé ẹ ń jálọ.
Ibo lẹ lọ?
Ṣe ẹ mo fẹ́ débi ìsàlẹ̀ gbọ̀ngàn, mo fẹ́ mú ọmọ ìdí ọ̀dọ̀ ẹnìkan.
Àjẹ́ ń gbé yín.
Ọ tún gbé wa.
Àwọn mo lọ gáràjì, ọ̀nà gáràjì.
Sọ́ọ̀rì èèyàn ni wọlé. Wọlé sọ́ọ̀rì ọ̀dà léèyàn.
Èmi náà mọ bí ọba sẹ́yìn mọ́, èmi lè yàn.
Ọ̀dà léèyàn. Sórí ìwà rẹ lọ́rùn mi jù, ìròrú nìkan ni.
Ọwọ́ akọ̀lọ́kọ̀ lè séwu.
Gbogbo ń sọ rẹ́dí àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ẹni wọ́pọ̀ ẹlẹ́gbẹ̀ẹ́.
Àmín sà.
Ẹ máa ṣọ́ ní lọ́nà.
Àmín sà.
Ẹ bá ti ń gbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí máa ń sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni. Máa rántí ọmọ ẹni tẹ́ ń ṣe. Àfi nǹkan kan jẹ yín yà rárá àti rárá. Ẹ̀yin náà má disappoint wa o. Ẹ má disappoint wa o. Ẹ wo Ṣọlá. Ṣé o mọ̀ pé ìwọ last time tí n pẹ̀lú yẹ ta wá wọ̀ ní hostel àbá ẹ̀ bẹ̀. Ìwọ tó difficult fún láti explain bí tó lọ. Ìbídùn nìyẹn, kò sí anytime bàbá wa dé school báyìí a máa bá bẹ̀ ni. Tó bá tún fẹ́ lọ́bì kan, ó máa sọ fún wa, daddy, mummy o, mo fẹ́ lọ́bì báyìí. So àmọ́ ibi tó ọmọ wà, bọ́mọlúwàbí ṣe máa ń ṣe nìyẹn. Ètò ìjọkùnrin inú yìí ni mo ti expect pé ó tiẹ̀ máa yà kan, ṣùgbọ́n ó behave dáadáa. Ẹ take time, ọlọ́mọ àfọ̀ ń ṣe. Kò jù bẹ́ẹ̀ lọ.
Wo wo wo, torí Ọlọ́run, ṣàbẹ̀ mi mójútó ọmọ tèmi. Tó àwọn ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ yín bẹ̀ ni bá mójútó o.
Omi ò ṣe ń kárí ni lẹ́rẹ̀ bẹ́ẹ̀ ni. Kúnlé, o ṣàgbọ́ gbogbo bí dáàdì ṣe ń pèsè. Ìwọ náà má change o. Continue láti máa behave o. Má disappoint.
Ó yá, ó yá, ó yẹ, tètè máa lọ.
Ó dáa.
Thank you very much.
Já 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 já. Já by
Kálá irú ọgbọ́n fúnra ẹ̀ sọ̀rọ̀ kó fọ́ọ̀mù lànà. O gbé tọ́ mi lọ, ló ń wọ́ọ̀rì ẹ̀. Ṣé àwọn báwọ̀? Everybody follow, everybody follow.
Secretary, àwọn mélòó ni ẹ ló lánàá? Sọ òótọ́ fún mi o. Sọ tòótọ́ fún mi o.
Chairman, 15 wa.
15 are load.
Chairman, ṣó ṣe ro 15 àlódù.
Kẹ́sọ́rà, ṣé 15 are load lánàá?
Ẹ wọ́n ní 15 àwọn lóòtù sà.
Wọ́n ní 15 ni, ṣé o ní pé ilé ayé ẹ̀? Look at yourself. Ìwọ tó pèrè ní secretary gáràjì yìí. Òun parọ́ fún ṣáàmù. Ṣé bí wọ́n lọ ẹ̀kọ́ lóyà sí mi? 15 nígbà tẹ lóòdù 33, mọ́tò 33. So ẹ̀kọ́ owó 17 sápò, àbí? Owó 18 lẹ́kọ́ sápò. Bí mo ṣe wọn pátí lánàá, ọmọ ikọ̀ tí mo gbà. Tí mo pe ta ló load, ta ló Jaguar lọ kọ́kọ́ load. Lẹ́yìn ìgbà tí Jaguar load, bàbá Pèsè ó lọ. Lẹ́yìn ẹni blade tẹ̀lé kó lè mọ̀ kí mo monitor everything, àbí? So ẹnikẹ́ni tó fẹ́ load yẹn, èrò tètè dé, ó lọ jẹun bẹ̀ yẹn. Kó tó jẹun tẹ́lẹ̀ ló ti pé ní lọ pé ilé oúnjẹ ni wọ́n ti lọ pé kó lọ bójú wa pátí mo monitor everything. Ìwọ ní 15 am load, 15 am load àbí? Lẹ́yìn ìlú máa kó secretary.
Chairman, ṣó ń ṣe ro 15 àlódù. Ìwọ́dẹ̀ sọ̀rọ̀ 15 àlódù.
Ó mọ tí ń pè chairman, ó mọ a máa lo oògùn agídí kágóra wa gò kágéra wa ládàá ká tó wá joyè bí lọ tí ọba jẹ́ bẹ́ẹ̀ tí bá lóògùn tí ìròyìn àgbà sílẹ̀ mi kò mí àbí lónìí ìjọ àbáríbi níbí wọlé ó máa kó secretary yẹn.
Ah, chairman, ẹ má ṣe wá.
Ó máa kó lónìí, ó máa kó secretary yẹn. Ẹ tani wà lọ́dún yìí?
Sir.
Èrò mélòó wà bẹ́ẹ̀?
Èèyàn kọ́ sọ́ni sà.
Já wọn bẹ́ẹ̀, já wọn lẹ̀, já fún blade, ẹ já blade wá gbé mi jáde.
Ok sà.
N jẹ́ pé ìṣàmà nìyẹn, àṣẹ ni kò tó bẹ́ẹ̀, àwọn ọgbọ́n lọ ni.
Ẹ lọ wọ mọ́tò, ẹ lọ wọ mọ́tò.
Ọmọ chairman.
Chairman, èrì wa, èrì wa.
Èrì wa, ó sì máa sọ èrì wa.
Wọ́n mọ̀ sọ lórí burúkú wọ̀ wá, ìwọ. Ṣé bí wọ́n lọ ní 15 lọ load? Wéètì níbẹ̀, wéètì níbẹ̀ náà wọ́n rán lódù. Àgbẹ̀ni ṣẹlẹ̀ tí mo gbọ́dọ̀ ìwọ ni wẹ́.
Bádé, kí ló dé? Ó tún di next week. Àbí? Bádé, wo, èmi ò ní fẹ́ kí mi pẹ̀lú ẹja lórí ọ̀rọ̀ yìí. Mi ò fẹ́ kí mi pẹ̀lú ẹja rárá. Last week ó sọ fún mi kó di next week. Next week ọ̀hún ló délé mi yìí, ó sọ pé ó di next week. Mo ṣú ọ̀pẹ tó bá tún di next week yìí, wá tún di another next week. Kí ló dé? Kò ní dá kí mi pẹ̀lú ẹja lórí ọ̀rọ̀ owó náà. Ó tóbi lọ́ọ̀mù jù bẹ́ẹ̀ yẹn lọ. Kó dá. Nítorí tí ẹ mo ṣe kówó lẹ̀ kó ṣe torí anybody. Yes. Onídàákájà. Ṣùgbọ́n àlejò. Ṣùgbọ́n. Mama, next week is around the corner. Yeah.
Okay. All right. Ah, ó dàbọ̀. A máa retí next week. Lọ ló fẹ́ jàre wọn.
Ó ní ọ̀rọ̀ kan tó bá ń sọ ọ̀rẹ́ mi sí. Ó ní ọ̀rẹ́ mi kan ló wá sílé fún mi. So àjọ wà ní class náà. Then ó ní problem. Daddy ò sí ní àádọ́. Kò lọ sí tó máa finance ẹ̀. Ọ̀rẹ́ mi fẹ́ drop out of school báyìí.
Nǹkan tó kùnrin tó máa bẹ̀rẹ̀.
Torí pé kò sí èyí tí bá lè ràn lọ́wọ́ ní ìgbà tó sí.
Ṣé mi ò ní àìsàn kiri? Ó ti yẹ ẹsẹ̀. Tó ní ẹnikẹ́ni tó lówó lọ́wọ́ tí ò bá fi ran ọmọlàkejì ẹ̀ lọ́wọ́. Kò lówó. Kò lówó ó láti bó ṣe máa ràn ẹ́ lọ́wọ́, bó ṣe máa ṣàánú. Kí láǹfààní owó tó ní nígbà táwọn kan bá lè bọ́ sí kọ́nà kan máa ṣàdúrà fún tó ń ṣòro bá wọn. Ìyẹn kan kékeré ní títí ẹ̀ ń sìn. Lágbára náà tí wọ́n bá máa sanwó sùkúlù àpò ẹ̀kọ́ ẹ̀kọ́ sàn. Ó wá sọ pé mo ní anytime tó bá ti ní ìdìbò kó máa sọ fún ẹ.
All right, sir. All right, sir. Ṣe é sí nǹkan lẹ́bi.
All right.
Ẹ fẹ́ fún àṣà.
Owó ní kókó ọ̀rọ̀ yà mí lẹ́nu. Ṣé torí owó wọn ní ajé ní bojú ọ̀rẹ́ jẹ́?
Èmi ò mọ̀ kó o lè sọ̀rọ̀ sí mi báwọn lórí fóònù. Ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí mi nítorí ọ̀rọ̀ owó. Lóde èló lowó ọ̀hún? Ó lè sọ bí ìgbà pé tó jù báyìí lọ kò ti pa á pọ̀ sẹ́yìn. Ó mọ̀ burú o. A ó yà mí lẹ́nu kó o lè ṣe báyìí.
Kí ló yẹ lẹ́nu bẹ́ẹ̀? Ẹ̀yin náà yanjú owó mi fún mi. Àbí báwo wá ni? Kí ló dé? Wọ́n bí sọ́ni mẹ́ja ni. Irun mú lowó kò ṣe fàtú. Èmi pẹ̀lú ẹ̀jọ́ ṣe business ọ̀ fún lómi. Ẹ̀jẹ̀ fẹ́ ní ẹ̀fọ́ ládọ́la nígbà tí yóò ṣe wèrè. Ló ń ṣọ̀tá jẹ́ o.
Ṣé wọ́n ní mo ti gbowó ọ̀hún?
Ó ti gbá.
Èmi Èmi gbowó.
Gbadé ò ti gbowó. Gbadé ò ti gbowó.
Èmi gbowó gbà. Fún pé òun báyọ̀ ẹ sẹ́yìn dáadáa láti rówó ọ̀rọ̀ bá ń sìn.
Èèyàn dáadáa lèmi.
Èmi gbowó.
Irun mú lọ́wọ́ kò ṣe fàtú.
Èmi gbowó. Mo gba owó.
Ó gbà.
Ó sọ bẹ́ẹ̀.
Mo sọ bẹ́ẹ̀.
Owó ni kókó.
Yeah.
Kò ṣe thank you.
Thank you wọ́n náà.
No, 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 ẹbílẹ̀, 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 ẹbílẹ̀.
Èmi lọ àkàkà sí. Thank you, thank you, thank you wọ́n náà.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé business ẹ̀mí pẹ̀lú yín pọ̀? Ẹ̀dẹ̀ yanjú owó tèmi fún mi, ẹ̀ yanjú ẹ̀ fún mi, ẹ̀ ń fẹ́ dídé ní ẹ̀ ń fọ́lá dọ́là. Last week, ẹni this week, this week today, ẹ̀ sọ pé next week. Mo sọ pé wá tún di next week, ẹ̀ tún sọ pé another week. Kí ló dé? Tó bá yá di month, tó bá yá di year, lóò mi ò gbà. Give me my money.
Ẹ̀wọ̀ ẹ̀wọ̀, gbogbo ẹ̀ náà ẹ̀ bá ní sùúrù náà, sùúrù ló yẹ kẹ́ fi tó o. Nígbà tẹ́ kì í ṣọmọdé ẹ̀yin méjèèjì, owó ṣe wá fẹ́ di wàhálà láàrin yín.
Dájọ́ ṣé mo lè sọ?
Lọ́jà rẹ̀.
Ní ọgbọ́n ọmọdé tí ẹ fún ilẹ̀ fún.
Kí ló ń?
Ẹ fi ilẹ̀ fún wọn.
58 million lẹ̀, ọ̀tá jẹ́ ní ẹ̀mí. Àbọ̀ owó kí ló òṣìṣẹ́ ajé nínú. Wáyé tó sọ orúkọ bẹ́ẹ̀ yẹn 58 million lẹ̀ fún wọn nítorí kí ni?
Ìyẹn náà pọ̀ lọ, ó fi hàn pọ̀, ó pọ̀.
Mi ò lè filẹ̀ fún wọn o, ọ̀rẹ́ ń jọ́ra ọ̀rẹ́ ń jọ́ra kò sẹ́ni tó dúpẹ́ mo tọ̀pọ̀. No!
Ẹ àwọn sùúrù sùúrù ní fẹ́ kẹ́ fi tó. Torí Ọlọ́run, èmi ò fẹ́ kẹ́ gbéra yín lẹ́nu gbóná torí owó o. Sọ̀rọ̀ mi ẹ̀yìn sìn. Ẹ wò tó bá fún yín ẹ gbà. Tó wà lè fún yín bóyá kẹ́ fi sílẹ̀ bọ́mọ yín ṣe sọ yẹn. Torí mi ò fẹ́ wàhálà o.
I want my money. Owó mi ni mo fẹ́.
Sábìkì ló fẹ́ jẹ́ àwọn mi sùn o, ó náà jọ ń dájọ́ kóhun làjọ kan wípé wọn wà kájọ yẹn fóun, ọ̀dẹ̀ níwọ̀n náà wà nínú àjọ yẹn.
Bàbá lóòótọ́ ni mo wà ń bẹ̀. Ṣùgbọ́n ṣe mọ̀ pé àwọn ọmọ yẹn nínú ọgbà gbogbo wa náà la mọ̀ wọ́n. Ẹ̀yin ẹ fi dá wa, àwa máa ṣe nǹkan lórí ẹ̀. Ẹ̀yin wá wọ̀ rí.
Ibo lẹ lọ? Ṣẹ́yìn nìkan ni kí n máa gbé lọ.
Bẹ́ẹ̀ni, ẹ̀mí nìkan ni.
Ok, no problem, ẹ A máa sọ wá sí
wọlé, ẹ wọlé lọ́wọ́.
Kò bá mi kí mọ́ mi.
Ó dá bàbá mi.
Ó dàbọ̀. Ẹ̀kọ́ mi o.
Òṣòlẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi gbọ̀rọ̀ jọ. Òṣòlẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi gbọ̀rọ̀ jọ. Kájọ wọlé kọ́lá pọ̀, àwúrẹ́ gbóná. Òṣòlẹ̀ ohun tó bẹ̀rẹ̀ yìí ẹ̀fà jẹjẹ lọ. Ẹgbẹ́ mi lówó, mo fẹ́ ní o, tipátipá dandangbọ̀n. Ọgbà mi ńlá, mo fẹ́ tètè là ní túláàsì túláǹdà. Ẹ̀dá tó tọpasẹ̀ odò láti.
Ọlọ́run ọba yẹ jèrè báyìí, ó lóyà, ó lóòótọ́, wo ìwọ tẹ́sán bá mi lé sí i. Ó tí ni wọ́n bù, àbí? No problem. O tẹ́sán wọn náà mú ẹran kan. Kékeré ni ó mú ọ̀lẹ́. Bí ẹ pẹ̀lú yẹ bẹ́ẹ̀.
Èmi kọ́.
Àìbí wọn bu ọtí tiẹ̀ ni. Ebi ẹ̀ ṣe ló ń bẹ̀ mí lẹ́yìn. Bí wọ́n ti tẹ̀mí ló ṣí lẹ́jọ́ yẹ kó mọ̀ báyẹn ṣe bẹ́ẹ̀ kó síbẹ̀ àbíkókò síbẹ̀ yìí. Ẹ wá gbọ́ ẹ má yẹ ká fọ̀rọ̀ rẹ sọ̀rọ̀. Ṣé ẹ̀rí pé bí gáràjì ṣe ń lọ yìí, ó gbà mọ́tótó. Complain pọ̀. Bí mọ́tò gbèrò, kọ́ má rẹ̀ rú. Ìgbà mi kọ́ má rẹ̀ rò. Ìgbà mi kọ́ jáàsì tí ò yẹ kó lọ. Ṣé ẹ̀rí wípé kíní yẹn ń sọ wá lẹ́nu? Ọba tó bá dẹ̀ jẹ tí ìlú bá tòrò, ayé ò ní gbàgbé ẹ̀. For the fact pé mo jẹ chairman gáràjì yìí, tí ó sì pé wọ́n ń fi àdá àti ọ̀bẹ gba gáràjì má ti bọ́n, jẹ́ pé ìbò la fi ń gba gáràjì, tààrà ń dìbò yẹn lásán múnú mi dùn. Ṣùgbọ́n sìn nígbà tá a bá gbèrò gáràjì tí wọ́n ní fóònù sọnù, tá a gbèrò gáràjì tí wọ́n ní pọ́ọ̀sì sọnù, tá a gbèrò gáràjì tí wọ́n lè dá wọn lójú ọ̀nà, ṣé ẹ mọ̀ yìí pé orúkọ wa ń bàjẹ́ ni? Èmi wá ní àbá kan, ṣé a lè tẹ ID card fáwọn dírẹ́fà wa kọ́ máa gbé kọ́rùn bí bàtà ṣiṣẹ́ ní báǹkì, orúkọ wọn á wà bẹ́ẹ̀, fọ́tò wọn á wà bẹ́ẹ̀, àtúwọ́n á rán yúnífọ́ọ̀mù fún wọn, àfi orúkọ wọn sí láyà, Rashidi, Blake, Orífọ́gò, Jasper 005, Adigun 007. Àtúwọ́n ní fọ́ọ̀mù kan fún àwọn èrò Tó bá ti fẹ́ wọ mọ́tò wá fill fọ́ọ̀mù yẹn, ẹrù tó nínú mọ́tò wá kọ́ síbẹ̀, á jẹ́ duplicate, òun á gbọ́ original wà á mú duplicate dání. Sódà tí èrò bá rí pẹ́rù miss, á lè bá driver sọ̀rọ̀ pé a ṣe bó orí tí mo fill sínú fọ́ọ̀mù. Èrò gá lè pe àwọn ará ilé wọn, á text wọn pé mo ti fẹ́ wọ mọ́tò AOG 305, nọ́mbà mọ́tò tí mo wọ tẹ́ni tó wà o, Jamiu ní o, nọ́mbà 007, ọkọ̀ abalẹ̀ abẹ́ ẹ̀ rí pé ó wà òkè bẹ́ẹ̀.
Chairman, ìyẹn náà dáa.
Ìyẹn dá o.
Ṣì ń sọ dára.
Ó dá wà lórí òpè níyẹn dá wà bàníyàn dá wo ló wà lórí ọ̀rọ̀ tiẹ̀. Nígbà tí adìẹ bá kí ẹsẹ̀ bọ́ ẹrẹ̀ tó wá sí pẹ́tẹ́pẹ́tẹ́, wà á kọ́ sọ̀rọ̀ ẹ kò yé èèyàn, ara èèyàn dá wà, òpè níyẹn dá wà bá ní lálàáfíà ló wà. Ìkejì rèé, ẹjọ́ torí Ọlọ́run, ṣé ẹ fura sẹ́nì kankan náà àwọn ìdàgbà?
My chairman sir, ṣe rí èèyàn kan tèmi fura sí, kò ju ọ̀gbẹ́ni Àdìgún lọ.
Má fẹ́ tanú ṣe o, ẹ má fi ìtanú ṣe o. Kí làdìgún fẹ́ ṣe fún yín tẹ̀sán tó lè gbọ́ fura sí?
Bẹ́ẹ̀ bá bá Dìgún délé.
Àdìgún pọ̀ ẹ̀ ń sọ̀rọ̀ wà pé ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ wà lọ́kùn yìí. Ó rò pé mo lè gbọ́n tó sọ, ok, tí wàá sọ fún sẹ́kítírì àtọ́ fún mi. Ẹ sọ̀rọ̀ náà o.
Ohun tí mò ń sọ ni pé ṣé ẹ rí Àdìgún, ojú tẹ fi ń wo Àdìgún, tẹ ẹ bá bá Àdìgún délé, má jàsà ẹnu àyà yín o. Ẹ bèrè lọ́wọ́ sẹ́kẹ́tìrì yìí.
Ìjọ tó lọ náà kó tó sọ̀rọ̀, Yorùbá ni kò sọ. Torí ọdún tó mú kàn bẹ́ẹ̀ ni Yorùbá ni kò sọ jọ.
Chairman, ẹ parọ́, kò tán wà. Mọ́tò rí Adigun mi gùn, chairman, wọ́n ègùn rẹ̀ rí. Ẹ ń ṣe pé káàbà má fi ọdún mi bọ̀, chairman, mi ò sọ lè gùrú mọ́tò náà.
Tó ń gùn níta tó ń gùn.
Ilé ló ti ń gùn ún, kábúkábú ló fi ń bojú bì. Chairman, ìgboro ti ń gùn ún. Kó o bá máa ṣiṣẹ́ níbẹ̀ ló nǹkan gùn wọn tó rà dáradára ló fi ń ṣiṣẹ́ níbẹ̀ o. Chairman, bí mi ṣe ń wò yìí, àfàìmọ̀ Adigun kó má gba chairman mọ́ ẹ lọ́wọ́.
Ẹ mọ tó wá ṣẹlẹ̀, ẹ mọ tó ṣẹlẹ̀ báyìí. Nígbà tó rọ ti báyìí sí, ojú ni alákànfi ṣọ́ o. Ṣé ẹ jẹ́ kí a jọ máa ṣọ́ Àdìgún. Ṣùgbọ́n tágbàlagbà fi ń jẹ̀kọ́ abẹ́wé ló wà o. Orúkọ tá a dẹ̀ máa sọmọ ẹni inú ẹ̀ ló gbìn. Ẹ̀yẹ́ máa wọ̀ rí ẹ gbọ́ ariwo láìpẹ́ yìí láìpẹ́. Yes, lọ́gbọ́n ẹ̀ wá, lọ́gbọ́n lọ́wọ́ ẹ̀, gbowó ẹ̀ lọ́wọ́ lọ́wọ́ ẹ̀, gbowó wá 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 ti gbowó ẹ̀ tán. Ìyá síbi tó ń ta ráìsì.
Ẹ ní junction.
Lọ́kọ̀ fún mi. Ọ̀ kékeré lára àwọn ìyá yín náà ni. Inú ti ń bí ẹ, inú bí wọn náà.
Bàbá làṣẹ sá.
Bàbá làṣẹ. Orí gbogbo ló yà tó láìpẹ́ yìí, ọ̀pọ̀ láìpẹ́ àwọn alẹ́ rẹ̀. Ẹ kẹsẹ̀ kékeré ìpàdé àti àwọn àti 70,000, àwọn àti 6,000, àwọn 64,000, ó kẹ́tẹ̀ àwọn ẹbí 50, àwọn 414. Ilé ẹ̀ tó fẹ́ parí yẹn, parí ẹ̀. Àwọn tó kìí sí wọn náà, àwọn máa kúra o. Tí wọ́n pe Koko Zaria àtẹ̀sí tó gbà lẹ̀pọ̀ ni, kókó kí àti ẹ̀ náà lẹ̀pọ̀. Má gbòmí lẹ́nu o, n bá ṣe pé fún ẹ wà kú o. Ògùn pọ̀ lọ́mọ ìgan ni o.
Ẹ ìbúra ta fẹ́ bú yẹn ibi tí lọ́nà Jésù.
Lọ́nà mọ̀ mọ́ mi, ọjọ́ ìwọ tí mo bí àtúfẹ́ mo wèrè.
Olúwa máa jàrà rìnrà o. Olúwa máa jàrà rìnrà o. Ògùn òrèlé kò délé. Òròkò kò dóko. Èmọ̀mọ̀ ní jẹ́ tiwa o. Ká má tóko ìrókò dóko ìrókò tó. Níbi tí wọ́n ti ń fẹ́ mọ́ lójú tó tó tó. Ká má ṣì rìn láyé wa. Òṣùlẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi gbọ̀rọ̀ jọ. Òṣùlẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi gbọ̀rọ̀ jọ. Kájọ wọlé kọ́lá pọ̀, àwúrẹ́ gbóná. Òṣùlẹ̀ ohun tó bẹ̀rẹ̀ yìí ẹ̀fà jèjì lọ. Ẹgbẹ́ mi lówó, mo fẹ́ ní o, tipátipá dandangbọ̀n. Ọgbà mi ńlá, mo fẹ́ tètè là ní túláàsì túlà ńlá. Ẹ̀dá tó tọpasẹ̀ odò látọ̀jú. Ọjọ́ kan yóò bolúwẹ̀rí pàdé. Òṣùlẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi gbọ̀rọ̀ jọ. Ọ̀nà Àbújá táyé Oṣólẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi gbọ́rọ̀ jọ. Kájọ wọlé kọ́lá pọ̀. Àwúrẹ́ gbóná. Oṣólẹ̀ ohun tó bẹ̀rẹ̀ yìí ẹ̀fà jèjì lọ. Owó kan pa rẹ̀ ajé ní ṣòun gbogbo. Bàjẹ́ ṣe dáa tó ga fẹ̀sọ̀ wá o. Ká má bàa jẹ̀bi ara ẹni. Akánjú lówó ń bẹ lọ́nà ọjà. Ìgbẹ́ ni wọ́n ti là wálé ń bẹ nínú.
Wọ́n kí ni problem gan-an? O ti fẹ́ jẹ́ black sheep of the family. Ẹ́ wàá kọ́ máa wọ pálapàla bẹ́ẹ̀ pé o tiẹ̀ lẹ́tí tẹ̀lé ìbá ìwúṣà. Káyọ̀ tó wà rìpọ́tì ẹ̀ sìn lẹ́yìn náà bá ní ọ̀bá mi nílé kí ló kó máa ṣẹlẹ̀ náà. Àgbẹ̀ mọ́tò jáde, wàá máa sáré káàkiri àdúgbò bẹ́ẹ̀ pé o wà ní express. Àbí kò láàdù music ní mọ́tò, wàá máa pariwo bẹ́ẹ̀ pé ṣé ṣèbí tó bá ní mọ́tò ìwọ nìkan fẹ́ gbọ́ music kó wẹ̀ létí. Ṣé àwọn tó wà sábà fẹ́ gbọ́ music ni? Wàá pàtó jọ́sọ̀ bẹ́ẹ̀, àwọn tó ń lọ bí iṣẹ́ wọ̀ láì kọjá, wàá máa display pé ọmọ olówó ní àbí orí ẹ̀ ti ń wú, bàbá ẹ̀ lówó táyì irú ẹ̀ rí àbí.
Bọ̀dá mi tí wọ́n ní mo loud music nínú ká mo gbọ́ yẹn. Bọ̀ pé mo fi ká sáré kàkàkiri àdúgbò rẹ̀, irọ́ náà pamọ́ mi, ẹ̀yin náà mọ̀ mi.
Mi mọ̀ mi mọ̀ ẹ́. Mo sọ fásitì kò máa sáré káàkiri, mo máa fi mọ́tò máa ṣe speed race ládùúgbò. Kò sọ pé mo mọ̀ ẹ́, báwo ni fẹ́ mọ̀ ẹ́? Ṣé mi ò rí ẹni?
Wọ́n parọ́ mọ́ mi.
Èmi náà parọ́ mọ́ ẹ.
No, no.
Mo parọ́ mọ́ ẹ. Listen, tí o bá stop kínní, máa sọ lẹ́ẹ̀dì fara mi, o dẹ̀ mọ́ ohun tó máa ṣẹlẹ̀. O ní gbé káwọn kọjá kó nílé mọ́, kò jù bẹ́ẹ̀ lọ, tó máa lọ sí kútù èyí kó máa fẹsẹ̀ ara rẹ̀ lọ ni. Ẹ̀rọ lọ́fẹ́ lọ máa fẹsẹ̀ rìn, gbọ́dọ̀ máa mú kí yín lọ, ṣùgbọ́n tó bá yà máa ṣagídí kó máa ṣe Van Damme, wàá lọ́nà wò.
Wọ́n bí ẹ̀gbọ́n mi.
Fẹ́ra ẹ̀.
Ẹ̀yin Adigun.
Bàbá.
Yóò dà fún ọ. Oore tó wà ṣe mí báyìí ni pé bọ́ọ̀ ti ń lọ sóko wá nǹkan jẹ tiẹ̀ yìí tí ọmọ yìí náà sì ń padà rí iléèwé rẹ̀, ọgbọ ọba ń gbé ọba ń já kalẹ̀ níbi tí ó ti wọkọ̀.
Sábẹ̀bí. Arákàlò lórí bàbá, alára lórí bàbá, kí ọ̀rọ̀ kì ọ̀rọ̀ bọ̀ kí bọ̀ wọ́n ọmọ.
Ọmọ yìí ọ̀pá mi o.
Wọ́n lé ọmọ yìí ọjà lọ.
Ọmọ gbádùn rẹ ni.
Ọmọ dàlẹ́, wàhálà kọ́bọ̀.
Oníṣẹ́wù. Ẹ̀yin Adigun kọ́ ọmọ gbàgbé o, ọtí ti fi pẹlẹbẹ tó ọmọ rà bọ̀ òun. Kó ọ̀rọ̀ kan mọ̀ gòlú ara òfin.
No problem. Ọmọ kan wà nínú àwọn.
Nǹkan dúró.
Ẹni wọ́n mú kìlọ̀ ní bàlá yìí.
Ó jẹ́ pé sísí ilẹ̀kùn wà nù.
Ẹni kí ló wà?
Yéè Adigun o.
Oṣólẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi gbọ̀rọ̀ jọ. Oṣólẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi gbọ̀rọ̀ jọ. Kájọ wọlé kọ́lá pọ̀, àwúrẹ́ gbóná. Oṣólẹ̀ ohun tó bẹ̀rẹ̀ yìí ẹ̀fà jèjì lọ. Ẹgbẹ́ mi lówó.
Ẹkú ọ̀rọ̀ èyí Túndé, ẹkú ọ̀rọ̀ bàbá. Wọ́n rò ó, ní tó bá ti dé, ó ti dé nínú. Èyí bàbá òkùnkùn dáa, èyí wọ́n dáa. Ìyàwó ẹ̀yẹ Ọlọ́run dá yín sí. Wọ́n kà kó lásìkò yìí, Ọlọ́run wò yìí. Ìlẹ́ ìlànà Túndé, ó kò lè rìn ẹ̀mí òkùnkùn dáa. Kò sí táwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́, Ọlọ́run ní sẹ́yìn sísẹ̀ ń tẹ̀lé gbèsè tí gbogbo wa jẹ́ ní. Ìkọ̀kọ̀ náà láti máa lọ lálá lọ bá Ọlọ́run lọ. Ọ̀pẹ̀lẹ̀. Ṣùgbọ́n wọn kàyéfì lálọ́rẹ̀ wá jẹ́ nígbà tá a gbọ́ pé lè jùlọ bàbá rẹ̀. Kí ló ṣe wá rí bẹ́ẹ̀? Láìsí ní igbó. Ilé ìtọ́jú tó wa o. Inú gbélé gbọ́fà láì lọ sóko ọdẹ ẹ̀. Àbí bí gbogbo ẹ̀ lọ, Ọlọ́run tó ẹbí ní. Ìkùkù dáa.
Sórí owó àjọ tó wà lọ́dọ̀ bàbá kò fún un. Tó bá wá owó àjọ tó kó fún wọn, wọn náà àrí ìfún bẹ̀. Náà gbà adìẹ ní làbí ìlú náà ta ní kó wá owó ìwò fún wọn. Irú ilẹ̀ tó ló fẹ́ kó gbúra rà yẹn sí. Báwo ló ti fẹ́ kí nígbà tó lọ́wọ́ àjọ wa? Ilẹ̀ gan-an ló àmọ́ ìlà. Nítorí àti olóbi tó dé bẹ́ẹ̀ ni, ìwọ́n tó àpò yẹn. Ẹ̀ tó bá wá sanwó wọn ṣan tó wọn ní kówó lẹ̀ kó gbé tó àwọn àjẹ́. A ní kó wá bí owó yẹn ṣe dé.
Rámọ̀. Ọ̀gá o ti ta pẹ́ẹ́sì gan-an. Ọlọ́run ó ti jẹjọ́ ayé. Ìwọ wà lọ da pàdé mi nù wà lọ gbó ọgbà àbí. Wọ́n máa lè ní bọ̀bọ́ yẹn ò ní ẹ fẹ́ ẹ.
Mo lóun ló ń disturb ẹ̀. Rámọ̀ tèmi tí mo ti mọ̀ látọjọ́ tó ti pẹ́, kí ló fẹ́ sọ pé mi ò fún un? Ẹni tó yẹ pé ogun ọjọ́ ayé mi ò ní mo fi ń ṣiṣẹ́ sìn. Wọ́n jẹ́ sọ kan fún ẹ, ogun nǹkan tó bá fẹ́ sọ fún mi. Bó wá jẹ́ kí n tàyà mi kí n gbé fún ẹ gan ni kò sí nǹkan kan ṣó gbọ́.
Ó tó yẹn ni.
Ó mọ̀ kó tó àpò ẹ̀. Ó dì stop ẹ̀ àbí? Ìwọ fi yẹn lẹ́fẹ̀ẹ́ mi. Màá jẹjú ẹ̀. Ẹ̀ dámọ̀.
Amúra lólùfẹ́ mi rámú. Lé tó sọ pé òun bọ̀ ní ìrọ̀lẹ́ àpò.
Ṣé àmọ̀ pé mọ́mì ò jẹ́ mọ́mì?
Èmi náà wà pé bí àwọn máa fẹ́ mọ ọ̀dọ́ lọ́tà á ní sí mi ṣé màá rí ẹ nírọ̀lẹ́ o.
Àbí kébì náà wà bá kan. Ẹ wà rẹ̀ yẹ kọ̀. Ó ti lọ ní. Ọ̀tá o.
Ìjọba àárọ̀ ni bàbá nǹkan fún ẹ o.
Báwo ni Abẹ́bí? Ọmọ láńlọ́ọ̀dù mi pàtàkì pàtàkì, ojú sì rí ẹ o. Ló wà pa. Mo rò bí mo ṣe fẹ́ rìnrìn mi lẹ́yìn ni. Abẹ́bí.
Yes, sir.
Tó mọ̀ wípé àwọn Yorùbá bọ̀ wọ́n ní tí eyín ọ̀kan bá jẹ́ràn ń ṣe ní tèrè kì í gbà. Àsùn fọ́nfọ́n ti fọ́n, àsùn má paradà ti gé àga. Ọmọdé bá sùn tọwọ́ ẹ̀ bọ́ ni, lágbà bá sùn tọwọ́ ẹ̀ bọ́. Mo fẹ́ kó sùn bẹ́ẹ̀, ṣùgbọ́n sísùn tó máa sùn yẹn kó lájú kalẹ̀, ṣùgbọ́n kó má lè fọhùn torí pé aláhùn fọhùn ní ti pẹ́pẹ́yẹ. Bẹ́ẹ̀ ni kò rí kó àbàwọ́n èṣù. Mo fẹ́ kó sùn bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni mo ti ń bọ̀, ọjà wà ní, ọjà wà ní. Owó kí máa bọ̀, obìnrin ni o. No problem.
Owó kan pa bẹ́ẹ̀ ajé ní í ṣohun gbogbo. Bájé ṣe dá tó ká fẹ̀sọ̀ wá ká má bàa jẹ̀bi ara ẹni. Àkànjú lówó ń bẹ lọ́nà ọjà, ìgbẹ́ ni wọ́n ti là wálé ń bẹ nínú oko. Ọrọ̀ ajé tó tó fún un. Ọgbà mi ńlá, mo fẹ́ tètè là ní túláàsì túlà ńlá. Ẹ̀dá tó tọpasẹ̀ odò látọ̀jú. Ọjọ́ kan yóò bolúwẹ̀rí pàdé.
Òṣùlẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá
Ọ̀nà Àbújá táyé.
Òṣùlẹ̀.
Ẹ̀sìn náà fẹ́ nǹkan. Ó dáná. Bàbá wa ní wí fún yín pé ọmọ ń bọ̀. Èmi fẹ́ dé ọjà.
Òjò tọrọ yóò tètè dá. Kúnlẹ̀ yóò dá wọn Túndé ẹ̀sùn yìí yóò dá fún yín. Bẹ́yìn náà bá wá ránṣẹ́ pé ọmọ ọmọ jẹ́ yín ẹ̀rọ ọmọ pé. Ẹni tí mo tún yẹ pé yín ọ̀rọ̀ pé ẹ̀gbọ́n mi ni o. Ṣé ikú tó pa ẹ̀gbọ́n rẹ̀ wọn ṣé kò sí ẹ̀yìn kàyéfì kankan rárá ni?
Ó ń jẹ́ kàyéfì fún yàn torí àmúlé ti gbó ìyẹn tó bóyá à ń sin ẹranko nílé kíjọ wa wọlé wá gbogbo wa ṣọyàn.
Ogun jáì kí ejò wọlé kó ti sáyẹn pa kó sọyẹn jẹ kì í sí ní tó dáa. Ìgbà ni mo ti mọ̀ pé ejò ikú ẹ̀gbọ́n mi ọlọ́wọ́ nú sóye, àmọ́ àti wá gbàdúrà pé irú èyí o àfẹ́mọ́ o, Ọlọ́run sì bá wa dá dúró. Ṣé ẹ rí lèyí tí ó tún wá mú mi lómi nínú ọkàn mi tó kejì ni pé básìkò bá tó ó débi ọ̀rọ̀ ológun. Ẹ mọ́ yà o, ẹ mọ́ bára yín jà, kí lẹ́ mọ́ jà sí nígbà tẹ́ ẹ lọ́ba kan? Ẹ mọ́ jà o, àbẹ gbọ́ pé ẹ lọ́ba kan bí kan nígbà tẹ́ ẹ lọ́ba kan kò sí ní tó yẹ kó fàjà. Ẹ mọ́ bẹ́nikẹ́ni jà lórí ọ̀rọ̀ ológun dé, kì í ṣe tó dáa. Bó bá tásìkò pínpín àwọn ọba ti jókòó, èyí tó bá tọ́ sí sàkání títí yín sẹ́gbọ́n, tó bá tọ́ sápá ọ̀dọ̀ yín àtẹ̀yìn àtìyá yín àpẹ̀kàn yìí. Àwa náà fún àmùtíà àpín tó bá yẹ kó kọ́ àpèsọ́dọ̀ tiwa náà gbogbo rẹ̀ yóò wà ní gẹ́ lórí mọ̀gẹ́lúbì.
Nínú property bàbá wa nìyẹn.
Ẹ̀yin.
Ẹ̀ amúnú ẹ̀.
Àbí ká mú bẹ́ẹ̀ sórí ọkàn wájú sórí èmi bàbá yín Ibì kan náà la gbà wálé ayé. Ọdún mẹ́rin ló gbà lọ́wọ́ mi, àjọ sí dàgbà báyìí ni. Kò wá gbọ́dọ̀ lọ bá ń kí n wá ní nǹkan rẹ o, kí n dànù, kí n fọwọ́ mójú kó mbẹ́ yọ bínú lálẹ́ dẹ́ ọ̀run. Mo ti mọ̀ sọ, àti kí n mú bẹ́ẹ̀. Kò bá wọn ẹsẹ̀ rẹ̀
Ọ̀pọ̀lọpọ̀ afúnà àwọn ọ̀rọ̀ ogún yẹn.
àti tejò wá. Ayé làwọn ẹsẹ̀ rẹ̀.
Wèrè orí fọ́gùn ni bàbá.
Ee, ní gáràjì tèmi mi ò forí fọ́gò ẹ̀wọ̀n abẹ́fẹ́lẹ́ wọ́n gé lórí òṣèré fọ́gò ní ọ̀sán gbàjọ́ bí.
Ẹ má bínú bàbá.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ tí mò ń kulé lórí tó yẹ pé gbogbo ọjọ́ ayé mi mo fi ń náwó fún ọmọ yẹn. Àárọ̀ ọ̀sán alẹ́ tí n bá ṣiṣẹ́ ọmọ yẹn ni mò ń kó fún. Wèrè ẹ̀ wá lọ súnmọ́.
Ẹ wo bàbá ní támà kì í kò tẹ́ sọ́mọ̀ pé èmi ni mo ń ṣe ọmọ yìí náà. Èmi ni mo fọ́ kí ẹ. Lóyún tí mo wá rí dọ́tí ibẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní ṣàbàlẹ̀. Ọwọ́ ò ní ojú ìmọ̀ tí o. Bẹ́ẹ̀ kò má ti balẹ̀ jẹ́ gan o.
Ṣáà báyọ̀ jẹ́rí akínú kó gbó wọn yẹn nígbà kan ní Túndé lọ sọ́nà wọ bẹ̀ fún wa bẹ̀ yóò yẹ kó rí bẹ́ẹ̀ náà ẹ ká kọ̀rọ̀ ìlọsọ́dọ̀ ṣáà bá wa ojú ẹ̀.
Orí yìí máa ti dàrú gan. Ẹ mọ̀ pé ọmọdé tó bá jí ní jíǹjì ayé ẹ̀ tó jẹ́ obìnrin ló lé káàkiri kò ní jẹ́ èèyàn. Tóbìnrin náà bá dẹ̀ tó jí ní jíǹjì ayé ẹ̀ tí ò lé iṣẹ́ tí ò lé kó lè jẹ́ èèyàn tó jẹ́ pé ọkùnrin ló lé kiri kí ló fẹ́ jẹ́ èèyàn láyé ẹ̀? Ẹ wo lérí ayé yín o, àgbà wà lẹ́ wà o. Ìwọ ní gbogbo owó tí wọ́n rí láyé tiẹ̀ orí ramọ́tà ló ná lé. Báwo ló ṣe fẹ́ dorí ọ̀nà? Kò sọ bó ṣe fẹ́ ra mọ́tò fún mi. Look at you. Ṣé tẹ́fẹ́ máa fi láyé ṣe ni? Ẹ wo èmi, ẹ mọ̀ wípé tí ẹ bá ní owó yín lọ́wọ́ kò sí obìnrin tẹ́ ẹ fẹ́ fẹ́ láyè tẹ́ nífẹ̀ẹ́. Òyìnbó sọ pé monkey no fine, ìmàmá like àwọn ló ń jẹ́ bẹ́ẹ̀. Irú àwa ìgan tá a jẹ́ sí àmàlù gáràjì sí kò sóbìnrin láyé yìí. Àwọn ní yìí handsome baby mi you fine owó ni torí bá náwó bá àmọ́ là tó wó kọ nígbà bá nírú èmi fine ṣe àpè ayé ẹni yẹn ti bàjẹ́. Nígbà tí ìdánwò dẹ̀ ni o. Ẹ lọ tẹ̀ pamọ́ ṣe ẹ̀yin ẹgbẹ́ tí mo sọ fún yín. Ìwọ dẹ̀ ni o ti níyàwó méjì o.
Mẹ́ta ni sà.
Ṣe ayé proud mẹ́ta ní sáà lórí ìgbéraga pẹ̀lú bàtà sọ́ọ̀ tó ń wọ̀ yìí ohun tó kó sọ́run láì tó yẹ òfin lẹ̀kẹ́ wèrè sọ́wọ́. Look what wo bí wèrè ó ṣe múra bí wèrè ó fi cross sọ́run ó fi lẹ̀kẹ́ aláwo sọ́wọ́ ó wá lọ kó kíní àwọn ọmọ sukùl yòókù. Look at you, look at you. Àwọn máa ya wèrè gan mọ́ta rẹ o. Anyway, mi ò gbọ́dọ̀ rí kankan lóyún lọ́dọ̀ ramọ́ta mọ́. Ẹ gbọ́.
Ló lọ́mọ yẹn bàbá.
Bàbá èmi ni mo ní.
Ìwọ ló ní mi ò sọ dáadáa màá wá jọ ilé ojú ramọ́ta tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀yẹ ọ̀dọ̀ mi ló máa sùn ọjọ́ àárọ̀ la.
Ẹ kúrò níbẹ̀, kẹ́mi dúró wá.
Mo dáràn, mo dáràn, mo dáràn, ẹ gbà mí, ẹ jọ̀wọ́, ẹ̀wọ̀n tó ní, ẹ̀wọ̀n tó ní ní ọ, Ṣọlá, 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 Ṣọlá mi, Ṣọlá jọ ṣe kó tí mo ti jọ fún mi. Ọjọ́ yẹ, mo dáràn, mo jẹ gbèsè, Ṣọlá o, Ṣọlá, Ṣọlá o.
Ẹ gbà mí, èèyàn ní gbogbo ilé lẹ́mi ní ìgbélé.
Ìwọ́n jẹ̀ kó tọwọ́ rẹ̀ wá.
Ọjọ́ ní tí.
Kó tọwọ́ rẹ̀ wá.
Ẹ ìyá wa, ẹ pẹ̀lẹ́ o ṣe.
Wọ́n wà bá sí ọmọ yìí àti ẹ̀gbọ́n ìrànjọ́ wá bí lánàá wà wọ mọ́tò. Nígbà tí mo dẹ̀ máa pe ibi tó ń lọ kò débẹ̀. Mo pe nọ́mbà ẹ̀, nọ́mbà ẹ̀ ò lọ. Mo dẹ̀ bí ọmọ pé ṣé ọmọ tó sọ wọ́n tó lòun mọ̀ ọ̀bẹ̀ ó yá mi àdẹ̀ dé bíbá.
Ṣé o máa tó gbé yín?
Mo mọ bọ̀dá yẹn dáadáa. Wọ́n ga, wọ́n dúdú, wọ́n dé fìlà lọ́jọ́ in fact àti wọ́n sìn sìn.
Àdìgún ni Àdìgún! Àdìgún!
Chairman
Ẹjọ ẹjọ. Bàbá ẹ Àdìgún Ṣé o máa arákùnrin?
ẹ̀sà.
Ẹ sọ kọ́kẹ́ sọ yẹn.
Ọmọ ìyá àti ẹ̀gbọ́n ìrànjọ́ wà wọ mọ́tò mọ̀gá yìí ló dẹ̀ lẹ́yìn lẹ́gbẹ̀ẹ́. Ó dẹ̀ kò débi tó ń lọ, apẹlẹ kò débẹ̀. Ṣé mo kò lòun mọ̀ ọ̀bẹ̀?
Kí ni tèmi ní ìmọ̀ ọmọ tó ń sọ torí pé mo lóòdù bí ìlànà bí ẹ̀ẹ̀méje ni mo fi lóòdù gbogbo èèyàn tí mo lè mú ni mo drop. Kí ni báwo ṣe fẹ́ mẹ́rin tí mo gbé?
Tí wọ́n gbé bọ̀dá kan báyìí tí wọ́n pọn báàgì sẹ́yìn.
Ẹ wo ẹ jọ̀ọ́ sà, èrò wà ní mọ́tò mi.
Àríyé Adigun oníjà tíkẹ́ẹ̀tì.
Ah, tipẹ́tipẹ́ mi fi yẹn ṣeré.
Mo jẹ́rìí ẹ. Adigun digun. Sẹ́fṣọ́ni sẹ́fṣọ́ni o. Àríyé o. Ẹ sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn àgbà lọ.
Ṣẹ́jọ́ tẹ máa dá nìyẹn ni.
Ẹjọ́ tó lọ́lọ́jọ́ má bínú jọ. Ṣé tí dírẹ́bà bá gbé èrò? So ọ gbọ́dọ̀ máa sọ fún ọ pé mo ti jẹ́ ẹlẹ́ o, ilé yín ni kó máa lọ straight o. Mo ti jẹ́ ẹlẹ́ o, ọ̀dọ̀ boyfriend yẹn ni kó máa lọ o. Mo ti jẹ́ ẹlẹ́ ọ̀dọ̀ ọkọ ẹ̀jọ̀. Ṣé ó gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀? Ṣé ẹ̀tọ́ dírẹ́bà sọ bẹ́ẹ̀? Ó lóun ti já àǹtí ẹ̀ sílẹ̀, ó dẹ̀ ti lọ bí tó yẹ kó lọ. Yes sir. Èló lówó tó wà lọ́wọ́ ṣe?
Bọ́sá máa sọ nìyẹn.
Wọ́n tẹ̀ ń ṣe ò dáa o, tẹ̀ ń ṣe gáréjì yóò dáa o.
Ẹ jẹ́ ká lọ jàre.
Fọ́tẹ̀ lọ́wọ́ àlọ́ mọ́tò tí wò rí ẹ pé owó ká owó tiẹ̀ torí pé wọ́n ká owó tiẹ̀ pé fọ́tẹ̀ pẹ̀lẹ́ sójé lò 415. Àbí òun ò ká tiẹ̀ owó ẹ̀ pọ̀ bẹ́ẹ̀ pé kò kà wá.
Mo ní kí n wí fún yín pé mo fẹ́ mú ọmọ ìdí lẹ́sìn tí mo.
Nítorí máa ṣe tí mo bí mi nínú. Ṣé ńgbà mo ti fún yín gbogbo owó, èwo tún wá ní lábá máa wá dágbére fún mi kẹ́ tó lọ.
Dádì, oúnjẹ mi ń kọ́.
Sórí ọ̀nkọ́ ọmọ ìsinmi. Ṣé ńgbà ọ̀fẹ́ mú lọ lónìí pé kí wọ́n kọ orúkọ rẹ̀ lẹ́ o? Ṣé òní náà ni ó sì gba owó oúnjẹ?
A ṣàjẹun.
A ṣàjẹun. Tìjó.
Ẹ wo, ẹ ṣe má jẹ́ ká fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Bàbá Kàbírà. Ṣé ẹ̀yin ẹ ní àkíyèsí kankan nípa nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ọ̀dọ̀ ẹ̀gbọ́n yín?
Kí ni ṣẹlẹ̀ lẹ́wọ̀?
Ẹ gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ nílé wọn yẹn, ejò ń ṣọ́ wọn jẹ, ẹ rí nǹkan kan ṣe sí rárá.
Mo gbọ́. Bẹ́jọ́ tí ń sàn ìtò sán lánàá bẹ́ẹ̀ mo ti ń gbọ́.
Ẹ rí nǹkan kan ṣe sí rárá.
Kí ni kí n ṣe sí? Ṣé wọ́n lé mi mo dejò ni? Ṣé ńgbà tẹ́mi ń wí fún wọn jò ní pé ẹ pín kún yìí o? Gbogbo kínní ẹ pé o, kó ní kámúkáwó kárágbọ̀n lágbọ̀n o, wọ́n kọ́ tí ikú, wọ́n rí kankan, àgbọ̀n ní bọ̀ léwu. Bẹ́ẹ̀ mo sọ ìnà kí bọ̀ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ṣọ́ ẹnu yín.
Ẹlú báwo ni àǹtí ṣe wà pa?
Mo kì í sí.
Ẹ má bínú mọ́tò wa iná ayé wà jẹ́. Ẹ̀sùn báwo ni gbogbo nǹkan jẹ́rán lè?
Ẹ̀rùpọ̀ ẹ̀yìn kọ́.
Adúpẹ́ fọlọ́run o, kí la fẹ́ ṣe?
Ṣáàjẹ́ wa.
Adúpẹ́ o, kí lorúkọ ti yín máa ń?
Ọpẹ́ lórúkọ mi.
Ee, ṣe wà pa. Àti Tọ́pẹ́, tó mọ̀ pé wọ́n máa ń sọ wípé téèyàn kan bá já ẹran ṣe ní tèrìgì gbà.
Bẹ́ẹ̀.
Àbátá bá já lórí ṣòkè gbà. Oorun ló ń gba tọwọ́ ọmọdé. Kò sùn lọ bẹ́ẹ̀. Látàsìkò yìí lọ, ó sùn kó lajú ni o, má sàsùpìyè. Ṣùgbọ́n kó má lè wí, kó má lè sọ̀rọ̀, torí pé àlàǹfọ̀ òní ti pẹ́kẹ́ ni.
Ọ̀nà Àbújá tẹ̀dá fi gbọ̀rọ̀ jọ.
Ẹ ló
Òṣùlẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi gbọ̀rọ̀ jọ.
ẹrù tí wà lẹ̀, ẹrù tí wà lẹ̀, ẹrù tí wà lẹ̀, ti gbé obìnrin ni o.
Kájọ wọlé kọ́lá pọ̀, àwúrẹ́ gbóná.
Àmọ́ náà dẹ̀ fáìn báyìí. Ok, ẹni kí ẹ máa pè bọ̀dẹ̀ ní kọ́mọ́ pè mí, máa pè wọ́n tí bá ti fẹ́ níbẹ̀.
Òṣùlẹ̀ ohun tó bẹ́lẹ̀ yìí ẹ̀ bá jẹjẹ lọ. Ẹgbẹ́ mi lówó, mo fẹ́ ní o, tipátipá dandan gbọ̀n. Ọgbà mi ńlá, mo fẹ́ tètè là ní túláàsì túlà ńlá. Ẹ̀dá tó tọpasẹ̀ odò látọ̀jú. Ọjọ́ kan yóò bólúwẹ̀rí pàdé.
Òṣùlẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi gbọ̀rọ̀ jọ.
Ọ̀nà Àbújá táyé
Òṣùlẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi gbọ̀rọ̀ jọ.
tẹ̀dá fi gọ̀rọ̀ kájọ wọlé.
Kájọ wọlé kọ́lá pọ̀, àwúrẹ́ gbóná.
Ẹ̀yin ẹ sọ yìí, ẹ jókòó. Ẹ̀ǹdẹ̀ ẹ̀yin bólẹ̀ ń lọ ibólẹ̀ tí ń bọ̀ tó kí ni
Ọ̀nà wà.
ẹ wá bá mi. Ẹ sọ̀rọ̀ o, ẹ sọ̀rọ̀ ẹ̀yin kí ni tó ṣẹlẹ̀?
Daddy, àwọn kan ṣẹlẹ̀ lọ́dọ̀ wa. Ó yẹ kí bóyá ń ṣẹlẹ̀ náà tó ẹ̀ tí ẹ̀ yọjú ẹ̀ fi bẹ́ẹ̀ pẹ́ gbọ́. Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Gbọ́ so tó bá ti dàrú bí n bá ti lọ báyìí, alẹ́ mo tún dé.
Ṣe lórí àwọn àbúrò mi tí dùn kan sọ̀pà.
No, no, ṣé ẹni ló pa?
Àrípa.
Nǹkan tí àwa bá yín fún gẹ́gẹ́ bí pé ilẹ̀ kò fún ní bàbá. Àní ẹlòmíì wájú àní lẹ́yìn. Ìṣẹ̀lẹ̀ ọmọdé ni wá, àwọn ọmọ kankan. Ó fọgbọ́n yín ṣọgbọ́n ni. Bí bá ṣe ń sọ̀rọ̀ bí, màámi wà lórí òun bá wọn sunkún wọn ní sùn. Àwa ní ká wá sọ́dọ̀ yín. Ibi tẹ́ bá mọ̀, bí wọ́n fẹ́ máa mú wa dání lọ ní, bí wọ́n fẹ́ máa lọ fún ara yín bá fún alábọ̀ ní kẹ́ bá wa rìn sí. Torí wàhálà yìí, ìjàmbá yìí, ìsọnù yìí ó ti pọ̀ jù. A lè bí àìmọ́ ẹjọ́ torí Ọlọ́run.
Ẹ̀yìn sọ́ọ́rí ibi tó lọ́jà sí wọn, wọ́n ti gbòdo. Kò lè bọ́ sí o. Torí mi táwọn wò yìí, lẹ́yìn pé kí n gbéra, kí n gbé Bíbélì mi, kí n kọjá lọ sí ṣọ́ọ̀ṣì, kí n gbàdúrà, kí n sì wálé, wọn ò mọbi kankan.
Nǹkan tí brọ́dà mi try láti sọ fún yín pé ẹ̀yin ilẹ̀ kò fún wa ní bàbá, kẹ́ bá try, kẹ́ bá wá solution sí ọ̀rọ̀ yìí, à ní ẹlòmíì ju ẹ̀yin náà lọ.
Ọgọ fún tọ́sán wọn. Ọgọ ní tọ́sán wọn. Ṣé ìyá rẹ̀ sì lọ́jọ́? Ìyá rẹ̀ lẹ́nu rẹ̀ mú báyìí o. Mọ́tò ọ̀rẹ́ mọ́ o. Lọ́rọ̀ wo nu? Ọ̀pá mi dànù.
Gbogbo máa pa yín.
Ṣé ìwọ ò rí pé ohun tí ń lòun ó ju ohun gbó? Wọ́wọ́ tiẹ̀ ohun ẹ ó ju ohun bọ̀dá mi ohun ara ẹ̀ dòdò. Ní tí mo sọ lọ, ṣé ká ní jò ní tí mo ní ẹpín gún yìí o, kó ní kálukú mú tiẹ̀, kó ní gbọ́ gbégbá kálágbọ̀n gbágbọ̀n, kó gún lọ sí gbogbo ibi tó yẹ kó lọ. Kálẹ̀ gbọ́, ṣerú èyí ó ṣẹlẹ̀, ẹ̀yin lẹ̀ ń bára yín jà o, ìjà ogún sì lẹ̀ ń jà. Sọ wá lẹ́yìn tó burúkú wà lọ́wọ́ rẹ tó ọmọ pa. Gbọ́ gangan dalérú dalérú lọ jẹ, ọmọ sògùn, ọmọ ṣèkà, ọmọ sàfá, bẹ́ẹ̀ ni bí mo ti ń wọ yìí.
Àbúrò mi lẹ̀ ń sọ̀rọ̀ sí.
Bọ́ọ̀ tí ń wọ yìí, èèyàn ló lè.
Ẹ dárí ìfẹ́ ṣe ń sọ̀rọ̀ sí màmá wa lẹ̀ ń sọ̀rọ̀ sí wọn.
Mo lè sọ̀rọ̀ sí ìyá rẹ̀ dáadáa. Ìyàwó mi ni ìyá rẹ̀. Ńjọ́ abẹ, ńjọ́ abẹ, mọ̀ ná burúkú owó lé ọmọ sí ìjọba lẹ̀ láì mọ̀ yé gbà. Bí bá sọ sí ìyá rẹ̀ kọ́ kí ló ṣe. Bí àtẹ́kọ̀ọ́ ti wí, pípọ́ fún màmá ní bàbàrà báyìí.
Ẹgbẹ́ ọmọ tó ń gbé ní tèmi ṣe ó mọ̀ ní wọn lọ́kàn.
Ẹni kan wẹ̀ fún o, mo ti rí èpo ẹ o. Mi máa fẹ́ kó ara, mi máa fẹ́ kó ṣe ìfọ́kẹ́ ni.
Ẹ ṣáà máa ní sùúrù kẹsẹ̀ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ náà. Àbí? Ṣé ń gbọ́ ni?
Ṣé wàá mọ̀ bí i?
Lóòótọ́ ni mo má búrò mi wá gẹ́gẹ́ bá wáyé kó máa tajà. Ẹ dẹ̀ ṣe bí adúpẹ́ fọlọ́run. Èwo wá ní tẹ́tí wá ń gbé súnmọ́ àbúrò mi kẹ́tí wá kan ló ń fẹ́ sí. Ṣé gbogbo èyí tí mò ń ṣe fún yín, ṣé kò ti tẹ̀yìn lọ́rùn tó?
Jọ̀rọ̀ lọ. Àbúrò ẹ ló sọ fún ẹ ní abókanrò wípé bí ṣe a máa ṣe mú mi rè, ó yẹ kó lè má búrò mi bẹ́ẹ̀.
Ṣé èèyàn máa mọ̀ wàrà ilé ẹ̀sìn ni? Ó sọ fún mi, mo dẹ̀ tún gbọ́ lẹ́nu àwọn guys mi.
Ó sọ fún àǹtí ẹ.
Mo sọ fún ọ.
Jọ torí Ọlọ́run, ṣe kò sọ fún ẹ jù bẹ́ẹ̀ lọ? Ǹjẹ́ ó sọ fún ẹ pé èmi àtòun àkíyèsí ara wa?
Kiss. Mo gbọ́ rí.
Tí mo gbé ẹnu báyìí, tó lè fẹnu pàdé mi pàkà kéyí kéyí kàkàkàkà báyìí.
Irọ́ ni o.
Nígbà tí àwọn bọ́ọ̀sì kó 200,000 àtọwọ́ yẹn ràn jùmọ̀ báyìí, ó gbogbo ẹnu báyìí, ó fẹnu pàdé ẹnu mi ní mílẹ̀rẹ̀. Kò sọ pé wọ́n kì mí.
Ṣalé wa ń gbọ́.
Ǹjẹ́ ó sọ pé kó fún mi pé mo fún 5,000?
5,000. Mi gbọ́ rí.
Ó tún jù bẹ́ẹ̀ lọ, mi ò fẹ́ fọ́ lójú ni.
Orí pé lórí burúkú nìwọ. Ẹni tá à ń torí ẹ̀gbàwẹ̀ tó tún jọ̀sán.
Ó dáa, ọ̀rẹ́ mi àti ilé mi. Chairman, tẹ bá close kẹ wá rí mi torí tinú tiẹ̀ sí ń bí mi pẹ̀lú gbogbo nǹkan tí mò ń gbọ́. Tí bá ní kí n fọ́ọ̀gù mọ́ lórí nǹkan mi ló máa dálẹ̀. Kẹ wá rí mi tẹ bá ti ṣe tán. Ìwọ máa jẹ́wọ́ bí mo yẹ jẹ́ fún ọ.
Sórí ayé ìwọ náà bó ṣe fọwọ́ fa disgrace nígbà tó kì í sọmọ ìkéré bó ṣe wà sí kò fáìn ju àǹtí ẹ lọ, ó yẹ kó o lọ́pọlọ jùlọ. Sọ gbogbo ọkùnrin tó wá ti tó sẹ́yìn ló máa sọ fún ọkọ ẹni kàn sọ fún mi lórí olùkàjì wo bó ṣe disgrace ààrẹ kò fẹ́ tẹ́ lọ́wọ́ mi, tó ti tẹ́ lọ́wọ́ àǹtí ẹ̀. Ó yẹ ká máa ṣe gbogbo ẹ̀kọ́ máa yí wọn lára wọn lọ tí máa fẹ́ 25,000 wá sọ pẹ̀lú mi. Yéé! Ọ̀párájì, ìwọ nìkan lọ́wọ́ bàbá, ìwọ nìkan lọ́wọ́.
Òǹgbóná rìtìrìtì, èèmọ̀ kókókó, ejò jẹ́ kọ́mọ ó sùn lọ dẹ̀dẹ̀, àfàyàfà kò jẹ́ ní ó gbé yàrá kalẹ̀. Olúwa kó wa yọ, Olúwa kó wa yọ lọ́wọ́ ibi tí ń lé ní kiri.
My treasurer, my secretary. Wọ́n ní kí n sọ fún ìyẹn ìwọ tó lọ ṣẹ̀ ṣe nílé rẹ̀.
Lẹ́sọ̀.
Ọlọ́ṣẹ̀ ìlú ṣe ra mọ́tò yẹn.
Tó ń ṣe yẹn ra we. Kúrò kúrò. Ṣé wèlé ló ṣe yẹn ra? Ló ra mọ́tò ló ra wèé. Ẹ́
Ẹ má bàjẹ́.
Bless your name.
Ẹ bá mi gbé fún ẹ̀yin àti àwọn ṣíàmà.
Bàbá parí. Ìlú àmà fi wẹ̀.
Òun nìyẹn.
Òun àmà fi wẹ̀.
Ó jẹ́ yìí ni o, ọ̀rọ̀ kẹsàn-án, ó jẹ́ yìí ni o, ẹ̀ka tí a ó jẹ́ yìí ni o.
Ìyá mi, ìyá mi.
Ẹ jẹ́ sáàtì ẹ̀kẹ́ rí ìdájọ́ jẹ́ ìró.
Ẹ̀mí à lò ó.
Adigun ọ̀rọ̀ wẹ̀. Ọ̀rọ̀ wẹ̀.
Ìwé kọ́ lélẹ̀ ìwọ́n tó lélẹ̀.
A ní kò rà wẹ̀ mọ́tò ní.
Ó jẹ́ padà sábúlé yín.
Lẹ́sẹ̀ lẹ́sẹ̀.
Ó wà ń bẹ̀.
Ẹ́ńjìnì ẹ̀ dá o. Ìwé màá mú kí èmi jọ kí èmi la tẹ́sí rẹ̀ wò.
Ẹ̀ẹ̀kan tó ṣẹlẹ̀ ní wípé mọ́tò yìí tí bí yẹn ni màá fi ṣe ilé ìmọ̀kànfẹ́ máa fi ṣe fàájì. Ẹ bá mi sọ fún ṣáà mi pé mo ṣe máa dá lẹ̀ rẹpẹtẹ tí n bá dé rọ̀ yẹn, mo fẹ́ sáré jáde.
Ìyẹn náà dáa.
Jọ bá mi sọ fún wọn ti wípé èmi ni màá ló ń lẹ́yìn táfíkì o.
Màá bẹ́ẹ̀ mójútó.
Ìgbà sọ fún àwọn bọ́ọ̀sì pé mo ń bọ̀, a máa ṣe fàájì rere. Mo ń bọ̀.
Rẹpẹtẹ.
Ẹ jẹ́ sáré jáṣẹ́ kan lẹ̀, fẹ́ jáṣẹ́ kan lẹ̀.
Alọ́bọ̀.
Ẹ yá.
Alọ́bọ̀. Adigun. Kúrúbọ̀ mi o. Kúrúbọ̀ mi o. Ó múrun bọ̀ fún ẹ, kí ló fẹ́ fi run sí? Ọ̀rọ̀ òwe ń bọ̀ ń tẹ. Ká sọ̀rọ̀ tó máa yẹ́ ní odi. Tó máa yẹ́ ní odi kí tiẹ̀ tán.
Èdè yín ìgàn sí kẹ̀kẹ́ yìí náà ti change láìpẹ́ tẹ̀tẹ̀ dé.
Wọ́n ń ṣe rìn tẹ. Wo máa ń lọ bí.
Ó yẹ yìí náà lẹ́nu.
Ṣe tèmi náà o.
A sì ti yín sùúrù ní.
Bí ọ̀rọ̀ ṣe rí nìyí o bàbá, ẹ gbà mí, ẹ ṣàánú mi. Mi ò mọ bí ká ti ṣàgbákò ìjọ.
Ejò afàyàfà. Elédùà gbà wá lọ́wọ́ ejò apanirun.
Ọmọ márùn-ún márùn-ún olókun méjì mọ́ mi lọ́wọ́ yìí o. Bàbá, ẹ ṣàánú mi, ẹ gbà mí, má jẹ́ kí n tó fojú sunkún ọmọ náà.
Márùn wa kò méjì. Ejò apanirun. Ọkùnrin mẹ́ta jẹ́ wọn. Ìyá wa, ọ̀rọ̀ sùnùkùn lọ̀rọ̀ yìí o. Ojú sùnùkùn là á fi wò ó. Ọ̀rọ̀ bá sì gòkè tó kọlẹ̀ oníbi kà á gbélé o. Báwo dáadáa kó má jẹ́ pé omi ti dẹ̀yìn wọ̀gbìn lẹ́nu nìkan. Rántí ní o. Ṣùgbọ́n àwọn alálẹ̀ ò gbà ọ́. Àwọn alálẹ̀ ò gbà ọ́ lọ́wọ́ ejò apanirun. Ṣùgbọ́n ọ́ fún mi láyè jẹ́ ọ̀rọ̀ lílo àwọn alálẹ̀. Ó kí n fi lo àwọn alálẹ̀ ẹ̀ fún mi láyè díẹ̀. Lẹ́yìn bí ijọ́ 4 tó padà wá rí mi.
Ojú mẹ́rin.
Àwa nǹkan ṣe sí. Káyọ̀ ọmọ ò ní kú mọ́ lọ́wọ́ mọ́.
Ṣé
Ọmọ ọwọ́ gbọ́dọ̀ kú lọ́wọ́ olójú ọwọ́ mọ́. Ọmọ ẹsẹ̀ ló gbọ́dọ̀ kú lójú ẹsẹ̀.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, má bínú wípé mo ránṣẹ́ sí pé kẹ́ yọjú sí wa. Ẹ̀yin náà mọ̀ wípé Yorùbá bọ̀, wọ́n ní ẹni tó ṣojú kò dàbí ẹni tó ṣẹ̀yìn. Gbogbo tó ṣẹlẹ̀ nínú ilé ó kọjá òye wa. Wọ́n lè ní àti àwọn ọmọ ìṣègùn rẹ̀. La ṣe sọ wípé ká ránṣẹ́ sí i, ká lè jẹ́ kí ẹ mọ ẹ̀dùn ọkàn wa. Ẹ̀yin náà mọ ikú tó pa ọ̀rẹ́ yín o. Èmi kì í sọ wípé ẹ̀yin lẹ pa o. Ẹ má ṣì mí gbọ́ o. Ohun tó kàn ṣẹlẹ̀ ní pé ó jọ gàtẹ́.
Ọlọ́run.
Ẹ̀yin àti wọn lẹ́jọ́ ní gbọ́dọ̀ wá.
Ọlọ́run.
Ó tó gbọ́dọ̀ lọ́jọ́ dání. Nígbà tó ṣẹlẹ̀, àgbà bá ń wá Ọlọ́run. Dájú mi wò. Ẹ̀yin náà wá wo tó tún ṣẹlẹ̀ lẹ́yìn ikú ẹ̀. Ọmọ méjì, èkìní fòṣánlẹ̀ ogún, èkejì tún fòṣánlẹ̀ ogún. Ohun tí mi ò tiẹ̀ wá gbọ́ rí láyé mi tí mi ò rí rí, òun ló wá ń ṣẹlẹ̀. Kí ejò dẹ̀ máa wọlé, kó dẹ̀ máa lu ọmọ pa ní kọ̀ọ̀kan. Nígbà tí alákọ̀ọ́kọ́ ṣẹlẹ̀, àgbà fi ṣoṣo ti wá. Ẹ̀yin náà tún wo tẹ́lẹ̀ kejì, bákan náà ni níbo lè jò tí wáyé. Láti mú wa, tó bá ní ẹ̀ṣẹ̀ tí owó ní kókó ṣẹlẹ̀ tó ejò tó ní òwúrọ̀, ilé ìtò ilé ìtì pọ̀ jù, ó pọ̀ jù, ẹjọ́ ìṣàánú wọn, ẹ dáríjì.
Èmi Èmi gbogbo ìgbà tẹ́ ẹ ti ń ṣàlàyé ó yé mi, ó yé mi jù bẹ́ẹ̀ ṣe sọ lọ, ó yé mi jù lọ. Èmi ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín o, mo fẹ́ sọ fún yín o, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, mo fẹ́ sọ fún yín o. Èmi ò mọ nǹkan kan pa kú ọ̀rẹ́ mi, ṣùgbọ́n wọ́n máa ń fi nǹkan mẹ́ta búra. Wọ́n máa ń fi ilẹ̀ ọ̀rẹ́ búra, wọ́n fi alájọbí búra, wọ́n dẹ̀ máa ń fi àjàdé méjì búra. Èmi wá ń búra fún yín lónìí tí mo bá mọ owó tí mo mẹsẹ̀ nípa ikú owó ní kókó, kí ilẹ̀ ọ̀rọ̀ dá fún mi, kí ilẹ̀ ọ̀rọ̀ dá fún mi, kí ilẹ̀ ọ̀rọ̀ dá fún mi. Èmi ọmọ kìíní kú, ẹ sì lérò, ẹ lérò pé mi mọ̀ pa, tèmi náà bímọ tèmi. Èkejì kú, ẹ rò pé mi mọ̀ pa, tí mo fẹ́ kí ẹ̀yìn ọ̀rẹ́ mi ó bàjẹ́ ni nígbà tí mi ò fẹ́ kí ẹ̀yìn tèmi náà bàjẹ́ tí mo bá kú. Ibi tí owó ní kókó lọ, àwa náà ń lọ ọbẹ̀. Nígbà tá à ti lọ ọbẹ̀, a gbọ́dọ̀ fẹ́ kí tí ó bàjẹ́, títí àná má bàa bàjẹ́. Tí mo bá ń bọ̀ ọwọ́ mẹsẹ̀, kí lè ọ̀rọ̀ dà ni mo sọ bẹ́ẹ̀. Mi ò ní sọ jù bá ń lọ, mi ní sọ jù bá ń lọ.
Ibo lèyí ti wá? Ibi oró tí ń dání a ò mọ̀. Iná tí ń jó ni tí ń bẹ lábẹ́ aṣọ.
Èdùmàrè ṣàánú kò ṣàkóyọ̀.
Ẹgbẹ́ ìyá tàbí kí ló ṣẹlẹ̀?
Àbẹ̀bí ni, Àbẹ̀bí ló lọ léèwé tí ò dé.
Tó ti máa ń rìnrìn báwọn tẹ́lẹ̀ ni.
Ọmọ mi ò ní rìn bẹ́ẹ̀.
Ǹjẹ́ òun ló wá bẹ̀rẹ̀ rúùkùnrin báwọn? Ọlọ́run á ṣàánú wa báyìí o.
Ẹ mọ̀ pé kò dìde tó yé mi sẹ́rí ààrin náà o. Ààrin o, gbogbo ibi tó yẹ ká wọ̀ ńlá wọ̀, gbogbo tó yẹ ká dé ńlá dé, wọ́n ní wọn ò bú rẹ̀ o. Sórí ètò wa kàn báyìí Nìkẹ́ mọ́ bara jẹ́. Ọmọ ètí bara jẹ́, ẹ̀mí ìbara jẹ́ rárá. Àkọlé sẹ́wù kì í ṣe pé wọn mọ bí mo ti lè bara jẹ́ bí ti ń yìí. Àmọ́ ó yé mi pé irú mi wọ́n wà gbé lọ́mọ Ọlọ́run má jẹ́. Ẹ̀yin tẹ́ ní bàbá yìí ó yẹ ká lè rí Àbẹ̀bí. Orí lọ́kàbẹ̀bí padà nílé ìwé Àdìgún mo ní ó bá ń gbé ní ibi tí ó ti wọkọ̀. Pé àwọn ọmọ mi ò lè sọ.
Ológun yíyá yá Ọlọ́run àwọn ẹlẹ́dàá.
Adigun ọmọkùnrin wà.
Ṣé kìí ṣe pé lẹ́jọ́?
Lẹ́jọ́ kẹ̀ yóò gbọ́dọ̀ jó. Ẹ̀yin Adigun ọmọkùnrin ọ lóyọ. Sórí ìtọ́sẹ̀lẹ̀ pé njó ní tọ́ ní ọ̀rẹ́ ibùdókọ̀ yín tí mo ní Àbẹ̀bí ọmọ mi o ń padà ń re iléèwé kọ́ bá ń gbé kọ́ bá ń já síbi tí ó ti wọkọ̀ léèwé wọn.
Ìdáhùn lónìí máa ní.
Ẹ yóò dà fún ọ. Ọ lè gbàgbọ́ pé Àbẹ̀bí wọn ò ní léèwé.
Bólú wá gbà ọmọ tó yẹ pé mo já sí gáràjì ni.
Wọn ò ní léèwé, a ò ní lé.
Ṣé kìí ṣe pé ó rìnrìn kùnrin?
Ọmọ mi ìrìn kùnrin.
Kó má jẹ́ lé ọkùnrin ló lọ.
Ohun tí mo wá rò rèé. Ọmọ kì í mọ wọn. Àjọ lẹ̀kọ̀ báyìí lórí splash àjọ wà mẹ́rin sọ̀rọ̀ tí mo mọ̀ ọ́ kò sí tán ojú rẹ̀ bí àmọ́ bàbá wa ṣe irú rẹ̀ màmá sì ti sàkà ní ìlú èmi tí mo mọ̀ ojú láyé.
Èmi àdìgbò mo ní yòó nìyí. Ṣé ẹ wá sọ pé àbí àìṣe rọmọ yín yẹn mọ́? Ẹ wo mi ò láìkẹ́ o, mi ò láìkẹ́ o, máa wojú yín o.
Ọ̀sán níjà.
Báwo lẹ ṣe máa dúró nǹkan tí mi ò ṣe mọ́ mi?
Irọ́.
Mi ò láìkẹ́ o, èmi Àdìgún, bàbá Jẹ̀lílá, ẹ má try mi o. Mi ò láìkẹ́ o, mi ò láìkẹ́ o, ọmọ mi ò láìkẹ́ o, mi ò láìkẹ́ o.
Ọmọ tó wí èrè ìlú. Mo mọ̀ alẹ́ mọ́ Àdìgún mi ìpínlẹ̀ kìí kọ̀ ní mọ́. Wá ní ìsìwà ọmọdé mi ọkọ̀ mọ̀ pé wọn ò ní gbé lọ́mọ ní àìkú ní ẹgbà ẹ̀túraka. Ìrìn kan rìn ájìyà rẹ̀ ẹ̀túraka. Ọ̀rìnrìn kùnrin ẹ̀bí mi àti rẹ̀ yóò wà ní. Èmi ni mo ní ọmọ mi ò lè sọ́nù. Ìyẹn ó gbé lọ́mọ ìlú yìí. Ẹni gbé lọ́mọ ẹ ò pé kọ́ máa kọ́ lẹ́ni ẹni ó gbẹ́dìyẹ òtòṣì ọgbà kan.
Irú àjálù wo lèyí? Àti oṣù kan tí dádì kú, ìjọ wa ń pa àwọn àbúrò mi ní kankan. Káti ẹ̀ ní pé àṣàṣì ni kú dádì. Ṣé ẹni náà ló tún wá rán ejò pa àwọn àbúrò mi lẹ́yọ kọ̀ọ̀kan? Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ṣé kìí ṣe pé mi ló sọ̀kan báyìí? Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́. Àbí òótọ́ ni pé màámi ní lọ́wọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ lórí ẹbí? Rárá, kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Ìyá tó bí mi ìyá gidi ni, abiyamọ gidi ni.
Ìyá ọmọ mi, kí ló ló ṣẹlẹ̀ gan-an? Kí ló ló tún ṣẹlẹ̀?
Bàbá mo ti dáràn, mo ti jẹ gbèsè.
Kí ló dé?
Ẹjọ́ yìí tún ti pàgọ́ náà mo ti jẹ́.
Irú àjálù wo rèé o? Ṣàgbá fọ́ tọ́jọ́ mẹ́rin tí mo dá ò tí ì pé.
Bàbá ìṣàánú mi.
Wàhálà mọ̀ rèé o. Ìyá ọmọ mi, ó ṣe sùúrù o, sùúrù ni o. Ọ̀kan tó kù yìí, ó ṣe sùúrù lé lórí o. Ẹ wo, àjọ rin ìrìn àjò kan.
Ó ti yá màá rìn.
Ṣùgbọ́n Ojú gbọ́dọ̀ rọ̀ kójú ó bora díẹ̀, ẹ fọkànbalẹ̀ tó lè ṣe sùúrù. Ẹ ó ti dá, ó ti dá, ẹ jókòó, jókòó, jókòó.
Nítorí tí mo ṣe o, nítorí tí mo ṣe bàbá tí ó darí jì mí, ọmọ márùn-ún lókè.
Àlọ́ màmí, mi ò sí ní sùn. Ah. Ok, wà á mẹ́ǹsì. Ok, mo ti gbọ́, màá mú kàrà mi available. Ẹ má worry, màá mú kàrà mi available.
Ìlẹ̀kẹ̀ já sílé, ìlẹ̀kẹ̀ já sóde. Ibì kan ni ìlẹ̀kẹ̀ máa já sí. Kángun kángun ẹni sáré ọlá.
Ẹ jọ Àdìgún, ìdí òkú àjọbọ gáràjì la wà.
Kángun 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 ọ̀rọ̀ rẹ̀ á kángun síbì kan.
Inú gbogbo òṣàtọ́dẹ̀ wà láyé yìí, ògùn ni ò kì í ṣe báyìí báyìí. Tí ẹ bá ṣe pé ògùn apá o, kí ẹ mọ omi radiator àsọkọ́ fọ́ mọ́tò láì pé tí n bá ṣe báyìí báyìí kó rí ògùn apá o. Tó bá jẹ́ pé wọ́n lòún wà burúkú ní gáràjì, tá máa gbèrò, tá à ní rí èrò, tá a máa ní rẹ́rù, tá à ní rí kankan, jẹ́wọ́ ń sìn torí Ọlọ́run Àdìgún.
Ṣe ní sáà ẹ mọ̀ pé ìgbà tí ń lẹ̀kùn ẹ mọ̀ pàjọ wà, ẹ wò kò ná mí ní kankan láti pè kí n jẹ́wọ́ fún yín. Èmi kọ́ ṣé ní gbogbo mọ́tò tí mò ń gùn yẹn, àbúrò mi ló ń sẹ̀lẹ̀ sí mi láti ìlú òyìnbó, owó mi lókè ló ń sẹ̀lẹ̀ sí mi. Ọlọ́run.
Oṣù Àdìgún.
Mo sú ọ̀nà àwọn ẹ jẹ́ ká búra.
Àdìgún oṣù ọ̀.
Kò sí nǹkan tó máa hápò ẹ̀dá búra.
Sẹ́kítírì, bàbá kọ́ bọ́sì bọ̀. Ẹ̀yin bọ́ ẹ̀wọ̀ ẹ̀wọ̀ ẹ̀yẹ ẹ̀wọ̀ ẹ̀sàm sínú ilé báyìí. Ṣé ẹni tó bá fẹ́ ba orúkọ yẹn jẹ́, ẹ̀ gbọ́dọ̀ sà fún ẹ. Ẹ jọ, for the last time, ta ló mọ̀ pa bí mọ́tò ṣe ń gbèrò ní gáràjì? Tẹ́rù miss, tẹ́rù miss tó kì í rí ẹ̀, ta ló mọ̀ pẹ̀ kó sọ́bà ká tó ṣe pé o? Ta lẹni tó kú ògbẹ́bẹ́ o? Mo lọ rí eléyìí ó sì ń bẹ́ o. Ta ló mọ̀ pẹ̀? Adigun, Adigun, ó mọ̀ pẹ̀.
Powerful chairman. Èmi ò máa kọ́kọ́ pa ọwọ́ mi mọ́ o.
Sẹ́kítírì, sẹ́kítírì dà?
Èmi mọ̀ nípa rẹ̀ o.
Ó mọ̀ pẹ̀.
Mímọ̀ nípa rẹ̀ mímọ̀ nípa rẹ̀ jámánù.
Ó lé mi mọ̀ pẹ̀. Ókè, ó mọ̀ pẹ̀ ló wí. Mo rò pé ní èmi mọ̀ ń pẹ̀ o. Ó mọ̀ pẹ̀.
Mímọ̀ nípa rẹ̀ o.
Tírẹ́sọ́rà, wọ́n náà mọ̀ pẹ̀. Ẹ̀yin bọ́ìsì ẹ̀ mọ̀ pẹ̀. Ṣé ká búra?
Jábúra, jábúra.
Ká ṣe pé ògùnláka yọ súnmọ́lẹ̀.
Jáṣe. Ó tọ̀ yáwó.
Olómi lẹ́fẹ̀jẹ̀wẹ̀, ọ̀làṣọ́ lè fi mọ̀kímọ̀ bóra inú gáràjì wa yìí tí gbogbo ayé ń wá bí tí wọ́n ń gbèrò tẹ́lẹ̀ wọn tó ti ń lọ láyọ̀ àtàlàfíà tó wá di wípé wọ́n wá gbèrò àní rẹ̀ ń tẹ́ gbé mọ́, àní rẹ́rù mọ́, tí àdèmẹ́ tó ṣe gbogbo yín dẹ̀ sọ pé bẹ́ẹ̀ kọ́, ẹnikẹ́ni tó bá ń gbàbọ̀dé bí ògùn apá.
Àṣẹ.
Adigun ó mà láṣẹ. Bẹ́ẹ̀ni. Ẹnikẹ́ni tó bá dalẹ̀ bí ògùn aṣẹ ṣakaṣaka.
Àṣẹ.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ọmọ tó láṣẹ.
Àṣẹ.
Wọn náà tó láṣẹ Adigun.
Bẹ́ẹ̀ni.
Láìpẹ́ láì jìnnà ògùn lákà yọ̀ sùmọ́lẹ̀ àtúnṣe lórí tọ̀hún.
Àṣẹ o.
Pẹ́ pẹ́ abalọ ojú ò lè tì.
Àṣẹ́gun.
Adigun nigun ọmọ láṣẹ.
Ogun ẹ̀ máa pa láì. Ogun ẹ̀ máa pa láì.
Ẹ ṣe ẹ lọ máa gbé mi lọ.
Hello. How are you?
Ọ ṣe àkíyèsí pé ọ̀rọ̀ rẹ̀ ń yàtọ̀.
Àní mo rí máa nǹkan. Ó dẹ̀ gbólúmọ sọ́wọ́ báyìí. Ó dẹ̀ rìn káàkiri.
Títa ìdẹ́kọ̀ títánì.
Ilé kìlọ̀ ká o, ẹni kan ò tí ì kọ́ rí. Gègé.
Ṣé ọ̀rọ̀ ti pé èmi bàbá láńlọ́ọ̀dù ilé ìlọ́mbà sọ̀rọ̀?
Tẹ́lẹ̀ lélẹ́yìí, ó rí lẹ́tọ́ àlòkè tí mo rí màálù méjì. Ó ń fò báyìí, ó ń fò báyìí.
Bàbá láńlọ́ọ̀dù ilé ìlọ́mbà sọ̀rọ̀.
Wá, èmi àdúgbò ni mo fẹ́ sọ̀rọ̀.
Ìwádìí.
Bẹ́ẹ̀ni, ìjọba kankan. Kí ló ní? Bẹ́ẹ̀ni, owó wo ló ní lọ́wọ́? Owó tí ò pe ṣákó láti wá ṣeré, oníkìfà sọ̀rọ̀ wá ṣeré fún ẹ. Ìjọba tó wọlé lẹ́yìn. Ọmọ, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ìyá àdìgbò ìyá rẹ̀ yìí.
Ẹ ni mo sọ fún ẹ. Ẹ yà ó.
Ẹ wá bọ̀ Àdìgún, Àdìgún.
Ẹ yẹs.
Àdìgún.
Kí ni mo ṣe?
Ó ti yàtọ̀.
Kí ni? Kí ni àbí kí ló wí? Èmi ni mo sọ pé owó wo ló ní?
Ó wá ń gbé bàbá Bàrákà, ó ń gbé wá sí Pasuma kó wá ṣeré fún ẹ. Kí ló ń wọ́ọ̀rì ẹ?
Ẹyin.
Ṣé mi kọ́ ni mo láṣọ ni? Ókè, wọ́n máa fi mọ́tò sí. Mo fẹ́ sọ ní ṣáà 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 ó máa yà ẹ́ bó ṣe sọ bẹ́ẹ̀.
Ẹyin ìjókòó bẹ́ẹ̀.
Kí ló ń wọ́ọ̀rì ẹ? Ẹ ń ṣí eré ní. Kí ni mo ń ṣàwírí? Ìjẹ́ mọ̀ wípé orí èèyàn tẹ́rí yẹn 20,000 mọ́ta. Orí mọ́ta.
Òtítẹ́rí.
Yes. Apá èèyàn ló wọ́n jù. Hey, congratulations. Ìnáwó síbi.
Àwọn ò gbọ́wọ́ o.
Abẹ́bí orí ẹ̀ kọ́ 30,000 mọ́ta.
Abẹ́bẹ́ mọ́ mi.
Apá ẹ̀ 20,000. Abẹ́bí ọmọ èmi ni mo gbé ṣòwò. Yóò ṣe bẹ́ẹ̀ o. Máa ń ta wọn yẹn. Yóò mọ̀ pé mo fẹ́ lọ síbi kan sí. Èmi Àdìgún ọmọ mi yóò wí mo fẹ́ wọjà.
Ọ̀wọ̀ ọ̀wọ̀.
Ẹ mo ti lọ ọlọ́sọ̀yà bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, wà á bá mi bẹ̀.
Ọ̀ ń lọ́jà báyìí. Bọ́ ọ bá ti lọ́jà, àtọ́jà lọ́jà ni wọ́n bọ́ lọ.
Àjọ máa lọ ni. Ìwọ màá bá ẹ, èmi lọ sọ́yọ̀ fún yín.
Lọ bó lọ o ọ̀tà lọ́jà tó lọ yìí o.
Kí ló ṣe tó ṣe yìí?
Ó yá ọjà ọjà ní ewé.
Wá jẹrè ìwọ ìwọ ìwọ.
Ó yá ó yá Àbẹ̀bí lọ́wọ́ Ọlọ́run yìí o.
Ìjọba ti sọ, ó mọ̀, tọ́pọ̀ ìjẹ́ bíi tó ṣe báyìí, ọmọ Adébáyọ̀, ó mọ̀, ó mọ̀, ọ́ máa dá mi mọ̀.
Ọ sì yàn jẹ.
Mo fẹ́ lọ́dọ̀ kábíyèsí, mo fẹ́ ṣe báyìí fún mi, mo fẹ́
Bàbá ń gbèrò àwẹ̀yìn.
Àtọ́jà dọ́jà ni.
ṣe báyìí fún mi,
Àtọ́jà dọ́jà.
Ìgbẹ́ kòtò tájí torí kọ́ rẹ̀ ní má bá a kó sí.
máa ṣe báyìí fún kábíyèsí, mo ń bọ̀, mo ń bọ̀ 10 minutes. Ṣé mo wà pa báyìí?
Mo wà pàjù sórí kò lè bọ́ sísàlẹ̀.
Olúbí máa ṣe ṣó.
Ẹ kíbọ̀ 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 kíbọ̀.
Bínibíni ń bẹ tí ń bọ̀ wá bí ní o. Òṣìkà bó jẹ́kun ìkà, bèrèbèrè ń bọ̀ wáyé wá wò bó bá yá.
Ìwòrò làkàrà máa wà. Sọmọ ni. Ọ̀tá ọ̀rẹ́ ẹ̀wẹ̀ kò ń padà bọ̀.
Àwòdì òkè kò mọ para ilẹ̀ ń wò.
Kó máa tọjà wọjà. Àtọjà dọ́jà.
Àlọ́ rámirámi.
Sẹ́ẹ̀rì.
Ká ronú o.
Àní nígbà tí wọ́n fura ọkọ̀ là ńlá bàrà kan látàwọn ní à.
Àwẹ̀yìn bá àyè gbẹ́ kòtò tájí torí kọ́ rẹ̀ ní má bá a kó sí.
Ibi lọ́mà ńlá ni àbàrà wọn mọ̀ pé nǹkan ti bá wèrè.
Ẹ̀san ò jìnnà lórí gbogbo ohun tá à ń ṣe.
Ẹ̀sán gbogbo ń tí wèrè ara rẹ̀ ṣe iná lọ́kọ̀ yo.
Ẹ̀san ò jìnnà, ẹ jẹ́ ká rọra o.
Kì í sí tàbí nìkan lọ́sùn.
Fẹ́dà bá gbàgbé ẹ̀san kò sí ohun tí ò léwu níwà. Mo jẹ lọ lógún yóò jẹ́ bọ́ lọ́gbọ̀n.
Ó sọ ire o. Èmi mo sọ fún ìyá rẹ wípé kàn mú ẹ lọ́dún sí i. Mo lè fi ìyá rẹ ó rin ìrìn àjò kan. Ṣùgbọ́n a fẹ́ dá ìrìn àjò yìí rìn, a gbọ́dọ̀ jọ rìn. Ṣé ọba wa rìn? Wọ́n ti sọ fún ẹ̀yẹ. A rìn ìrìn àjò yìí nìsín ẹ̀mí mi kan.
Ọ̀pẹ́pẹ́pẹ́ àwọn òdì ọ̀sán pẹ́. Kùtùkùtù àwọn òwúrọ̀. Ládìmọ́lẹ̀ pẹ́pẹ́ òwúrọ̀ fún tí wọ́n ń gbọ́ lọ́pin ní. Agbẹ̀ lákùndé wọ́n fi jẹ́ ẹ̀dùn kẹ̀kẹ́ kálẹ̀. Ọ̀sán pẹ́pẹ́ pẹ́pẹ́ àwọn òdì ọ̀sán pẹ́. Ìgbó olúkọ́kọ́ mọjọ́gbó ẹ̀dùdù kejì bẹ́lẹ̀ ìkùlé Ọ̀rúnmìlà.
Níbi ọmọ tuntun gbé torí kùtì kùtì nígbà mọ́ta.
Owó ni kókó. Owó ni kókó.
Èyí ọmọ kì í fọ́ká ìjẹ́ bá pé òkú kókó alààyè ní dáhùn.
Owó ni kókó.
Ó káre, ó ṣeun, ẹ kúrè, ẹ káàbọ̀. Owó ní kókó, bó ló ṣe rí bẹ́ẹ̀, bó lẹ ṣe ṣe é, tọ́rọ̀ fi dàbó ṣe dà yìí.
Àìmọ̀ ni o, àìmọ̀ ni. Àbámọ̀ a má ṣe, àwa ṣe tán, ó dàbọ̀. Mo kánjú tún lọ́rùn ni láì mọ̀ wípé ìgbẹ́ tó ṣe lọ́bẹ̀. Ìrìn àjò mi, èmi nìkan àti Ọlọ́run ọba lóye.
Owó ni kókó.
Gbadé.
Owó ni kókó.
Gbadé. Ẹ̀kọ́ àlè. Gbadé, wò ká má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ kò fi yé àti bọ̀rẹ̀ wa bọ̀ náà ó tó ìjọ mẹ́ta. Ṣùgbọ́n mo ṣàkíyèsí kinní kan lára mọ́tò ẹ̀. Mo rí sáìn kan ní ara ẹ̀. Sáìn yẹn ní túmọ̀ sí púpọ̀.
Kí ni ìtumọ̀ tó lè ṣe?
Gbadé, ọ̀nà ọ̀la náà ni gbogbo wa ń wá káàkiri. Àjọṣe òdùgbẹ́ nìkan ò ní tó important ju bí ìbá sùn jù láyé ni pé kí wọn náà kọ́ mi mọ́ ṣe ń pẹ̀yà. Afúnijẹ kan kì í fún ní tà. Ọ̀rọ̀ mi yé ẹ bí mo ṣe sọ fún òkú gbọ́ Yorùbá ó lè yé jù bẹ́ẹ̀ lọ.
Owó ní kókó, owó ní kókó. Ọkùnrin mẹ́ta, ọ̀rọ̀ ẹ yé mi. Wọ́n ní tí a bá sọ àbọ̀ ọ̀rọ̀ fọmọlúàbí, bó bá dénú ẹ̀ àdòjì. Ibi tó ń sọ̀rọ̀ ló ti yé mi pátápátá. Pàápàá nígbà tó ń sọ̀rọ̀ símbọ̀ kan tó rí lára mọ́tò gidigidi. Sọ̀rọ̀ mi yọ ọgbọ́n gbọ́dọ̀ ti bẹ̀rẹ̀ sí pòwe ásánì sùkúta àbí bẹ̀bẹ̀ ń kó kankan. Kọ́ mi bí ẹ ṣe pẹja, èmi náà fẹ́ dolówó, èmi náà fẹ́ dọ̀, ó ti yé mi.
Ọ̀gá ti yí ẹ.
Ó yé mi. Jẹ́ kí wọ́n á sọ̀tọ̀
Ṣe nǹkan tí mo fẹ́ lò ní.
sórí símbọ̀ torí o, kì í ṣe fún pé torí owó rárá, kì í sì torí owó. Irú àwọn tá a bá wà báyìí, ó yẹ ká fara ti klọ́ọ̀bù kan. Kí ni klọ́ọ̀bù yẹn wà fún? Kí wọ́n má lè yàn wá jẹ, káwọn náà má yàn yàn jẹ. Ó jù bẹ́ẹ̀ lọ. Kì í ṣe pé ló lè jẹ́ kí èèyàn olówó tàbí mo ṣe wọgbẹ́ nítorí owó kan rárá o. Sọ̀rọ̀ mi yẹn. Ṣùgbọ́n o, ọkùnrin gbọ́dọ̀ gbìyànjú, kò gbọ́dọ̀ dúró lásán. Ló fi yẹ kó ní bí àwọn wòlíì kan tó máa máa gbàdúrà, àwọn aláǹfààní tó máa máa ṣàdúrà fún. Lẹ́yìn àwọn bàbá kan náà tó wà tẹ́lẹ̀ pọ́wọ́dà, wọ́n ṣe ẹ̀yọ́nú àgbà wúre fún ẹ̀yìn ó wà. Bó ti wí pé bọ́yá ọgbọ́n kan wà pé ẹgbẹ́ ló fa owó tẹ̀sán sọ̀rọ̀ ọ̀sẹ̀ ẹgbẹ́ kan tẹ̀sán èmi ọ̀wọ́ ẹgbẹ́ kankan.
Ẹ mi ìjẹ́ dáàtú ẹ̀ bó ṣe sọ fún mi yẹn náà ni màá gbà. Níwọ̀n bá gbà tó tiẹ̀ ti gbà yí pé wàá bá mi wọ́ ẹnìkan tí ó máa ṣàdúrà fún mi, bóyá wọ́n jẹ́ lẹ́yìn náà kò ti dé mi náà màá gbà.
Ẹ̀bọ̀n kan lọ bó o ṣe rò sí o.
Mo ti gbọ́.
Ọmọ yẹn kí ya òkúrò bẹ́ẹ̀ yìí.
Yes, sir.
Níbo ni kejì ẹ wà?
Inú ṣọ́ọ̀bù mi wà.
Ṣọ́ọ̀bù wo ló wà? Ní kí o fi tó jókòó níta.
Àyà ó pẹ́.
Ẹ mọ́ bínú, ṣé bẹ́ẹ̀ yìí náà mọ̀ pọ̀rọ̀ ọ̀gá mi jógbó bí oró ni. Inú jẹ́ pẹ́.
Ọ̀pẹ́ mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Sórí orí tó ń ṣe fún mi, ó lẹ́sàn o. Èmi náà lè ṣe sàn rí fún ẹ. Màá jẹ́ kó mọ̀ pé mi ò ń ṣàbálámọ̀ òru jẹ. O ti gbọ́, ọkọ ẹ balẹ̀ o, Kàfáyà. Torí mo fẹ́ fẹ́ ẹ délédélé gidi gan ni mo ti sọ fún ẹ.
Ṣé kí n wá lè yín?
Má wàá lè wà. Ṣé mo mọ̀ pé mo níyàwó ní kí ló fẹ́ wá ṣe ní ọ̀dọ̀ mi? Fọkọ ẹ balẹ̀, kò tí ìyá ti máa mọ iye síyàwó mi. Fọkọ ẹ balẹ̀.
Ṣé lóòótọ́ tó lẹ́yìn ọ̀rọ̀ ọkùnrin ẹ mọ́ ń tọ̀yàn?
Títàn báwo? Èmi ò ń ṣe ẹni tó ń ṣàdéhùn tí ì mú ṣẹ. Tí n bá ti promise báyìí mo máa mú ṣẹ ni. Máa fẹ́ ẹni kò sí tó lè stop ẹ.
Ó dáa, ojú mi dojú yín o, ẹ jẹ́ n tètè mọ́ ọ lọ, ó dàbọ̀.
Ọgbà tètè wá lọ. Ó dàbọ̀. Ó ṣe.
Telling the truth, gbogbo òun skip class yẹn kò ṣe kọ́ ló dáa. Tó bá ń sáré ní school tó fẹ́ràn rà ní ọdún wa òkè. Tó lọ bá ṣe kẹ̀kẹ́ tó bá graduate sí adi méjì nìyẹn. Àbájọ oríṣi papọ̀ at the same time, owó yẹn máa tún jọra dání. A lè fi help àwọn tó kù lẹ́yìn wa. Ó ti yẹn sìn. Àwọn tó bá sọ pé òtún lọ sí school, èmi fúnra máa lọ ṣe léṣe o. Fún ọkùnrin sọkùnrin ni. Mo ṣọ̀rọ̀ pé ọkùnrin sóbìnrin o. Mo ti gbọ́ mi sìn.
Ẹ̀gbọ́n mi mọ̀ pé mi náà ń tíráì láyé ara mi. Nǹkan tí mo ní ìlọ́dọ̀ ní kíkẹ́ ràn mí lọ́wọ́.
Wà á lọ́wọ́ lọ́wọ́ tó wà ní school fẹ́ fẹ́ ràn lọ́wọ́. Mo náà skip class mi ní kí n ràn lọ́wọ́. Ṣé máa wọ iná kù lọ sí lecture room tàbí kí ló ń sọ lẹ́nu gan?
Akule.
Ah!
Ẹ wọlé ẹ ká lọ jẹun.
Wáyé ní ẹgbẹ́ àmì. Bí dáadáa o. Má dọ̀bẹ̀ yẹn tó ń bọ̀ ni.
Bàbá wà ní sọ́kọ́. Àti kí ló ti forúkọ ẹ̀? Bàbá wà ní sọ́kọ́. Ata àti iyọ̀. Ẹ̀ka bàbá ni mo fẹ́ rí o. Bàbá olórí burúkú, bàbá òṣì tẹ ní. Ẹ wọ à àgbẹ̀jáde o, àjẹ́bẹ̀ kí n ṣe sùúrù. Ẹ lọ pè wá sí.
Ìlà. Ẹ wo ìlà ló dé. Ẹ wo ọmọ yìí. Bàbá yìí kà ní wú. Ló dábàá kí n ṣe àgbàyà ṣé ọmọ eléyìí ló yẹ kí ẹ sọ pẹ́pẹ́pẹ́. Ṣé yìí ẹ fẹ́ ṣe wà ẹ wò lúru ọmọdé mọ́lẹ̀ gan kò ní kú. Ẹ mo béèrè ní o, yóò tẹ̀ kàn mí ná, kò tẹ̀ sí ìfowópamọ́ mi pẹ̀lú mi. Bí òṣè tó ń jẹ́ mi tó ń gbé wá fún yín, tó máa pọ́n sínú pólíbà tó máa gbé wá fún yín níwọ̀. Gbèsè ló máa pa yín, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Láti bọ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹbí bàbá yín. Kẹ́ ẹ bí pé kí ló ṣẹlẹ̀ kó ṣàlàyé fún yín. Tó bá lè sọ nǹkan tó ń ṣe jáde ẹbí léèrè. Ẹ sọ̀rọ̀ yìí táwọn òbí kúrò lẹ́rìí yóò bá mi.
Ẹ ṣe sùúrù o. Ṣé mọ̀ pé obìnrin bíi tiyín lèmi náà, inú ilé mi lẹ́sìn wá bá mi. Sọ̀rọ̀ mi sí eyín nìsín. Ẹ̀yin náà dẹ̀ fojú rí gbogbo àwọn ọmọ tó bí sílẹ̀. Ẹ rí i pé kò sílẹ̀ tí ọmọ yín tó tó nínú wọn. Ẹ ṣe sùúrù fún mi. Ẹ jẹ́ kí n gbọ́rọ̀ lẹ́nu ọkọ mi. Sọ̀rọ̀ mi sí yé. Babátúndé, ẹ bá mi sọ fún wọn wípé ní tí wọ́n sọ yẹn irọ́ ni. Ọ̀rọ̀ kò sì jẹ́. Ọ̀rọ̀ pa ìsì jẹ́.
Ó máa pa àwọn lè sọ. Kékeré nìyẹn òyìn òfin ẹ̀kẹ́ mi ná. Ìbáwo olùkó kú dànù kò kàn mí. Bí òṣè tó jẹ tèmi, tó máa mú pólíbàgì ó máa di fùfú, á di ẹ̀bà, á di àmàlà, á tún bu ọbẹ̀ pẹ̀lẹ́ já gbogbo ẹ̀ ló máa kó fún bàbá burúkú yìí o. Gbèsè ló máa pa yín, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ ni mo lè sọ.
Ẹ jọ máa wò ẹ wò ṣẹ́ rí mọ̀ fẹ́ sọ̀rọ̀ lẹ́yìn.
Ìyá mọ̀kàn tó ń fẹ́ sọ fún yín. Ẹ sọ fún o, ní ọjọ́ tí mo bá tún rí, tí mo bá rí, ládùn gbàdúrà gbogbo àgbàdo lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, yìí tí gbogbo tẹ̀ ń tẹ̀tẹ̀ òṣì tẹ̀ ń tẹ̀tẹ̀ ìyá nílé, àwọn olórí burúkú gbogbo.
Babátúndé ló fọ àbùkù kan mi báyìí, ló kó ẹ̀gbin rẹ̀ agboolé ìbò ṣe tó yìí, kó o ní síjú ní irú ẹ sí ọmọ kékeré yẹn kó o máa bá irú ọmọ yẹn jì kẹjọ máa kó oúnjẹ olóúnjẹ. Ẹ̀ṣùwọ́ ọkọ̀ máa rèé o. Ní wípé oúnjẹ ìyá la ti ń jẹ nínú ilé yìí láti yọ yìí tó ń kó wálé fún wa jẹ. Àkókò fẹ́ ni ẹ o, àkókò fẹ́ ọkọ ni ẹ. Má tẹ̀wọ́ o, má tẹ̀wọ́ o, má tẹ̀wọ́ o, mo tún lè má tẹ̀wọ́. Ẹ má yẹ kí inú bí mi jù báyìí lọ. Oníkífilẹ̀ sórí pé àkókò fẹ́ lọ́nà ní bàbá tẹ̀ ní, àkókò ní ní bàbá tẹ̀ ní. Tó kábùkù mọ́ àbí kí ni gbogbo ilé ìgbà ọ̀dọ́. Mo ní mo fẹ́ lọ láyé àwọn márùn-ún, mo ní mo fẹ́ lọ. Ṣé mi lè yé bá gbélé báyìí? Ló ṣe bá gbélé báyìí, àdójú tì ní ọkọ yìí.
Bàbá mi, ṣe fẹ́ gbọ́, ẹ má gbé oúnjẹ wọnú ilé wa mọ́ o. Ẹ má gbé oúnjẹ wọnú ilé yìí wá mọ́ o. Ẹ jẹ́ kó bí pa wá, ẹ ti gbọ́.
Làálàá kòókòó jọ̀njọ̀n ẹ̀dá lábẹ́ ọ̀run ká lè gbáyé ire ni. Gbẹ̀dá lówó tọkàn rẹ̀ ò balẹ̀ kò yàtọ̀ sí olóṣì tí ò ní tọrọ. Ayọ̀ kan ló borí ohun gbogbo láyé o.
Tí ayé mi bó ṣe rí nìyẹn o.
Ká má purọ́, ìyà jẹ ọ́.
Jẹ mí bàbá, ó jẹ mí, mo mú mi sí.
Bí ọba ṣepó Lódùmarè bá bínú síyàn tàbáyé nawọ́ múyàn kò gbọ́dọ̀ rí dààmú tó tó bá ọ̀dà. Àmọ́ bí ọ̀rọ̀ rẹ wá gbé dúró, n tó ṣe ọ́ yìí kọjá pé à ń ṣe àwúre. Sọ ní àyà, ọtí dolówó padà. Tó bá láyà, tó sì fẹ́ lówó ńlá, oṣó làásẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni, tó bá ṣẹ́ oṣó yìí tán, ọ máa bá wọn lọ́lá jẹun pọ̀. Ìwọ àti àwọn ọba ìlú ẹ̀jọ̀ máa ṣàpèjẹ ni.
Oṣó. Ẹ jọ̀ọ́ bàbá, ṣe rí oríṣiríṣi oṣó ni mo ti gbọ́ ń pa ẹ̀rí tó pọ̀ rẹpẹtẹ. Ẹ jọ̀ọ́, ṣé èyí tẹ́ fẹ́ ṣe fún mi ṣé kò la kí n mú àwọn ọmọ mi wá àbí ọ̀rọ̀ mi yé yín?
Kì í ṣèwọ lọ́mọ mú wọn wá. Tá a bá ti ṣe oṣó fún ọ tán, ìkọ̀ọ̀kan wọn máa gbẹ́mìí mì.
Wọ́n máa la kí ọmọ mi lọ sí.
Bí kí o ti lówó ni.
Ah, bàbá, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. Àwọn ọmọ mi wọ́n tóbi lọ́wọ́ mi, wọ́n precious sí mi púpọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá ń wọ́nà mí ìgbìgbà torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́.
Bọ́ ọ bá ní àwọn ọmọ rẹ̀ blẹ́sọ̀, á tún wá mi. Àmọ́ yóò nà lówó. Àwọn kan wà tá a máa ń bẹ̀ lọ́wọ́ ẹ̀. Bá a bá fẹ́ lu díndín ẹni, wọ́n bá a rí. Àmọ́ owó wọn wọ́n 200,000 ni wọ́n gbà.
Kí lẹ wí?
200,000. Ah,
200,000.
Owó wọn ni.
Màá mo sọ̀rọ̀ ara mi fún yín. Mo sọ̀rọ̀ ara mi fún yín. Mi ò lówó lọ́wọ́, níbo ni mo ti fẹ́ rí? Mo sọ fún yín pé Gbadé ló ń bọ́ mi. Ah, 200 kọ́bọ̀ mi ò ní lọ́wọ́.
Ara ń tà ń wí rèé o. Ara ń tà ń wí rèé o. Ah, gbogbo ẹ̀ ṣe á lè kokoko lára rẹ báyìí. Ọ̀tún wá 200,000 tì.
Torí ẹ̀ lÓlódùmarè ṣe sọ pé kẹ́ ẹ ràn mí lọ́wọ́.
Ọlọ́run ní kí n ràn ọ́ lọ. Ńgbò ló sọ bẹ́ẹ̀. Ń rọ, ń jìbìtì, àbí yà mú ọ lómi. Lọ fi tọrú mi wá. Bí yà ọba jẹ irú yín yìí ẹ̀ rántí irú wa.
Ẹ̀yin náà lẹ́bàá mi tún ṣe tí gbogbo ẹ̀ ó fi rọ̀, ẹ bá ń wá ètò rọ̀. Ẹ mọ̀ pé ètò rọ̀ wà lọ́dọ̀ yín, ẹ bá ń wá.
Tọrọ.
Torí Ọlọ́run, ẹ má ní mò ń dá yín láàmú.
Ọ̀ ń dà mí, kí má ní ọ̀ ń dà mí láàmú. Gbogbo àwọn tí wọ́n wá tá à ń ṣe nǹkan yìí fún ọ̀rọ̀ wọn ò lé bí tiẹ̀ báyìí.
Bọ́lá ti ní kí tèmi rí nìyẹn.
Kódà ó yọ ọ̀sẹ̀ lọ́hùn. Náà làbẹ̀ 200,000 lọ́ọ̀rẹ́ òní òsì láàṣẹ fún ọ báyìí. Kódà wọ́n fún ọ lọ́sẹ̀ kan. Tó o bá wẹ̀ lónìí, kóòrùn ọ̀tọ̀ kàtàrí lọ́la, àṣírí rẹ̀ ó bò.
Tí yóò ní bàjẹ́ bàbá.
Wọ́n rí.
Ẹ ní ṣe tí láéláé o. Bẹ́ẹ̀ bá ti ń lù báyìí, ó máa dún ní bàbá.
Àṣẹ, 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 àṣẹ.
Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé ẹ rí pé yín lọ́lọ́run rán sí mi báyìí? Ṣé ẹ ti rí pé ẹ ti bá ń ríbi tó rọ̀?
Pàjá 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 pàjá. Ee Mùsùlùmí, ee èmi ní sọ̀nkọ́ o, èmi ní sọ̀nkọ́ o. Ee lẹ́sọ̀ rẹ̀ lẹ́sọ̀ rẹ̀. Ee ló wọ́n yẹ̀rọ orí ẹ̀yìn. Ọdún ní lẹ́sọ̀ jáde.
Oṣólẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi kọ̀rọ̀ jọ. Oṣólẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi kọ̀rọ̀ jọ.
Ìwọ ló mọ̀, ẹ̀jẹ̀ wàhálà ẹ̀, wàhálà ẹ̀.
Kájọ wọlé kọ́lá pọ̀, àwúrẹ́ gbóná.
Ẹ̀ Làbákì, àpàdé o.
Oṣólẹ̀ ohun tó bẹ̀rẹ̀ yìí ẹ̀fà kejì lọ. Ẹgbẹ́ mi lówó fẹ́ ní o tó bá ti wá dandan kan. Ọgbà mi ńlá mo fẹ́ tètè là ní túláàsì túlà ńlá. Ẹ̀dá tó tọpasẹ̀ odò látọ̀jú. Ọjọ́ kan yóò bolúwẹ̀rí pàdé.
Oṣólẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi kọ̀rọ̀ jọ.
Ọ̀nà Àbújá táyé ó
Oṣólẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi kọ̀rọ̀ jọ.
ẹ̀dá fi ń kọ̀rọ̀ kájọ wọlé rẹ̀.
Kájọ wọlé kọ́lá pọ̀, àwúrẹ́ gbóná. Oṣólẹ̀ ohun tó bẹ̀rẹ̀ yìí ẹ̀fà jẹjẹ lọ.
Owó kan pa bẹ́ẹ̀ ajé ní ṣòun gbogbo. Bájé ṣe dá tó ká fẹ̀sọ̀ wá o. Ká má bàa jẹ̀bi ara ẹni. Akánjú lówó ń bẹ lọ́nà ọjà.
Gbogbo ètò sẹ̀rẹ̀ ti lọ láìpẹ́ láì jìnnà owó rẹ̀ ó kú.
Ibẹ̀ ni wọ́n ti là wálé ń bẹ nínú ọrọ̀ ajé tó tó.
Alo? Máa mú wọlé bọ̀. Nígbà tó ìṣàjòjì ilé. Dákun mú kinní wọlé oje ọmọ abẹ́rẹ́ kàtàkàtà nù. Wo ẹran rẹ̀ wọ́n mú dé. Wọ́n ti mú dé.
Bàbá tí yóò ní bàjẹ́.
Àṣẹ àṣẹ.
Ẹ máa fi kú ẹ ní ṣojú.
Àṣẹ Èdùmàrè. Ọ̀kárí ọmọ ayé. Kẹ́nà onífẹ̀ẹ́ owó.
Síbẹ̀ wọ́n gbé àbọ̀ lọ́ràn jù sí mọ́ mi. Wọ́n nífẹ̀ẹ́ owó jù tó sórí bí òru àgbo yìí.
Ṣòdì ni.
Ṣé wèrè mu? Kì í sódì àrà tọ̀hún lọ́ńdà. Àpà tó bá jẹ́ pé mo ní kó kun èyí bọ̀ látọ̀hún ni yóò ti kún, yóò kàn kó dé ń báṣíbáṣí ni. Èyí wèrè ni.
Orí ẹ̀ láǹkọ̀ lóòótọ́.
Àti èrè ọmọ lọ́wọ́ ní báyìí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀, owó rẹ̀ wà bú. Owó ní kókó, ọ̀ ní búyà ká owó. Sẹ́yìn sìgìdì lọ́dún òun kò yàtọ̀ sí èrè, kò gbọ́n kankan ń bo kódà kò mọ bí ọ wà.
Mọ ẹbí tẹ bá délẹ̀ kan ni pé owó mi ti wá.
Ọ nífẹ̀ẹ́ owó. Tí mo bá parí iṣẹ́ yìí tán, ọmọ gbé lọlé, ìwọ rẹ̀ lẹ́jọ́ máa gbé. Nígbà tí ó bá rí gbé ajé wá fún ọ, yóò máa paradà di ejò.
Ejò.
Owó ní kókó. Mo rí pọ̀ jáyà ń gbà mọ́ dákọ̀ ejò, kò lè ṣe nǹkan kan fún ọ. Ìránṣẹ́ ajé rẹ ni.
Bàbá, yàtọ̀ fún pé ọ̀rọ̀ ejò bà mí lẹ́rù, mi ò ní tí máa gbé sí i.
Kí n tó parí iṣẹ́ rẹ̀, ọ ti nílé lórí. Àṣírí rẹ̀ ó bò. Gbogbo bí ó ṣe bò ń bẹ lọ́wọ́ mi.
Ẹ gbádùn tó. Tó wo ìbàdí ẹ gbádùn mi. Ẹ máa mọ̀ pé ẹ ṣoore fún yàn.
Gbogbo ohun tí n bá bá ọ sọ lénìí, kétí inú rẹ ó máa gbọ́. Ó yá bọ́ bàtà ẹsẹ̀ rẹ̀. Máa bọ́ máa bọ́. Bí ọba sì ṣe é bọ́kọ́ ọjà dànù oje. Ọ̀yá náà rò. Ọjà wa báyìí. Ọ̀yá náà gbalaja kọ́ sùn. Ọ̀kàrí. Akéré soro, adàgbà soro, ìtàkùn abẹ́sẹ̀ nínú. Ìwọ ejò ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbégún bá dénú aṣọ apòhùndà, ọ̀yá parada. Ọ̀kàrí. Láti òní lọ, ó di ìránṣẹ́ owó ní kókó. Ọ máa rè gbé ilé ajé wá fún un. Ọ̀yá. Owó ní kókó.
Ṣeun mi o.
Ẹ̀tún ti yẹn dúró.
Bàbá. Ẹ ṣeun mi, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ó jàre.
Ṣé rí, inú mi dùn bá a ṣe ń ṣe tó ń jẹ yìí. Bá a ti ń lù ó sì ń dún.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ẹ ní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Àṣẹ.
Ẹ dàgbà.
Àṣẹ.
Ẹ dògbó.
Àṣẹ.
Ẹ fọ́ páwó. Ẹ fèrègì jóbi.
Àṣẹ.
Bàbá, kíní kan ni mò ń wò láti jọta tí ń ṣe tutù yìí. Ó sì ń kọ́ mi lóminú. Tẹ́ ẹ bá dàgbà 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 tẹ́ ẹ rí bí àgbà ń rè. Mi ò rọ́mọ kankan pẹ̀lú yín. Ta ni ìmọ̀ bá ń ṣe tutù yìí lọ?
Owó kókó. Ọ̀rọ̀ dáadáa bó ṣe ro náà dáa. Àmọ́ sọ wá mọ òótọ́ ọ̀rọ̀ tó wà ńbẹ̀. Kò sẹ́ni tí mo ṣẹ́ oṣó yìí fún tí mo fi ilẹ̀ sáyé lọ. Ń tọ̀ mọ́ ṣáájú mi.
Ṣé pé màá fi yín lẹ̀ sáré lọ báyìí?
Gbogbo bá jẹ́ tolódùmarè.
Ẹ máa sọ pé màá kú síwájú yín nìyí.
Ẹnì.
Bàbá, bóyá táwọn yẹn rí bẹ́ẹ̀ ni, tèmi yìí lè má rí bẹ́ẹ̀.
Owó ni kókó bí ó sì rí nù. Àmọ̀ràn tí wọ́n gbà ọ́ rèé, kọ́ ọ múra sí ètùtù yìí, kọ́ ọ máa ṣe ní ìpele, kọ́ ọ má jẹ́ ọpẹ́. Bọ́ ọ bá ti ń ṣe kówó lè máa ya mùrá sí ọ lọ́wọ́. Gbogbo ntọ́ ọ bá wá fowó ṣe kó jẹ́ bí ìtàn nígbà tó o bá pẹ̀yìn dà, kán lè máa ròyìn rẹ pé nígbà ayé owó ni kókó, kò sẹ́ni tó lówó tó ntọ́ gbìyànjú tó ṣe nù ú pé wọ́n ṣáájú rẹ kú. Àfo àfo.
Bàbá, mi ní pẹ́ kú.
Ẹ̀mí kúkúrú lẹ̀ ń sọ ń pa èyí. Bàbá kò dáa o, kò dáa o, ẹ sọ fún mi báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ìwọ náà béèrè wo, ọ béèrè. Owó owó lọkàn tẹnu mọ́.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo ti gbọ́ báyìí sí kí n tiẹ̀ mọ̀ bí ṣe máa ṣe ra mi. Ẹ tiẹ̀ sọ ọdún kan, ọdún wo pàtó, ọdún 5 ni, 6 ni, 8 ni, ẹ sọ fún mi kí n tiẹ̀ mọ̀.
Ọdún 5, ọdún 10. Èmi ò mọ ọdún kankan.
Ẹ mọ ọdún?
Wọn mọ̀.
Oṣù ńkọ́?
Wọn mọ̀.
Ọ̀sẹ̀ ńkọ́?
Wo owó ní kókó wọn mọ̀, wo wákàtí wọn mọ̀ débi tá a sọjọ́. Kí ló dé?
Mo gbé. Ẹ sọ fún mi pé ọ̀rọ̀ ẹlẹ́mìí kúkúrú ni.
Ìwọ náà béèrè, ọ̀ béèrè, ọ̀ béèrè. Jámẹ́lì, bọ́rọ̀ bẹ́ẹ̀ ń ṣe rí nù. Àyàn agbájá dùn kó tó wá jiná, ibẹ̀ ni wàhálà máa náwó lọ́n tiẹ̀.
Ìlẹ̀kẹ̀ já sílé, ìlẹ̀kẹ̀ já sóde, ibì kan ni ìlẹ̀kẹ̀ máa já sí. Kángun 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 ẹni sáré ọlá. Kángun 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 ọ̀rọ̀ rẹ̀ á kángun síbì kan. Owó kan pa bẹ́ẹ̀ ajé ní ṣòun gbogbo. Bájé ṣe dá tó ga fẹ̀sọ̀ wá o. Ká má bàa jẹ̀bi ara ẹni. Akánjú lówó ń bẹ lọ́nà ọjà. Ìgbẹ́ ni wọ́n ti là wálé ń bẹ nínú oko. Ọrọ̀ ajé tó tó fún tó tó fún.
Òṣòlẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi gbọ̀rọ̀ jọ.
Ọ̀nà Àbújá
Òṣòlẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi gbọ̀rọ̀ jọ. Àjò wọlé kọ́lá pọ̀, àwúrẹ́ gbóná.
kájọ wọlé àwúrẹ́ gbóná.
Òṣòlẹ̀ ohun tó bẹ lẹ́yìn ẹ̀fà ju èje lọ.
Ajé ò jẹ́ kẹ́dá ọmọ kò tọ́ ní mú ní ṣeun tí ó yẹ ká ṣe. Béèyàn bá ro tèdùmàrè bó bá worú àrà tó fẹ́ fowó dá, ó lè fìgì gbójú olóore.
Máa darí wọn.
Ẹ jẹ́ fẹ̀sọ̀ ṣe.
Wọ́n mà burú o. Nígbà kíní ìyọ́ọ̀fì wá sọ́dọ̀ mi, aṣọ kan tó ti sá lọ́rùn lọ́mú wa o.
Òṣòlẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi gbọ̀rọ̀ jọ.
Kò ronú fúngbà náà.
Òṣòlẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi gbọ̀rọ̀
Ọ̀wá ń kan ọkọ̀ bọ̀ọ̀lì
Ọ̀nà ìpá tó
jọ.
nísìnyí.
fi
Ọ̀wá ń sọ pé ńgbà tèmi bá lọ tán, kò sẹ́ni tí mo ṣe fún tí mo ṣáájú ẹ̀ lọ́rùn.
Kájọ wọlé kọ́lá pọ̀, àwúrẹ́ gbóná. Òṣòlẹ̀ ohun tó bẹ lẹ́yìn ẹ̀fà ju èje lọ.
Ó lè yá lọ́la ọlọ́ntì ẹnu.
ìsàlẹ̀ ọ̀rọ̀ ohun tó bẹ níbẹ̀ òkè púpọ̀.
Ló bá di kése ntọ́ jẹnu ayé náà Ọlọ́run fún àlùbáríkà sí.
Ilé fún ọ̀rọ̀ lẹ̀dá mọ́ ohun tí bẹ ní kọ̀rọ̀ a ò mọ̀. Ohun tí bẹ ní kọ̀rọ̀ ọ̀rọ̀ kò má ṣe é fẹnu sọ. Ká rọra ṣe o, bàbá ń sáré mọ́.
Lẹ́ni tí ó lọ tẹ́tẹ́ mọ̀dò yìí náà tẹ̀lé ní ìdílé ògbólógbò ayá pápápá ní ògbólógbò mọ̀dò wọ́n jẹ̀ ní mẹ̀kọ́rọ́ mẹ̀kọ́rọ́. Ọ̀ya lọ fọwọ́ rọgí gbàgbé. Ìyá ọmọ mi, wọ́n bàrà jẹ́. Mo lájọ rìnrìn àjò ń jọ́ kìnìún àná. Àrìn àbá rìn. Gbogbo tó dá yánpọnyánrin lẹ̀ rí o. Ṣùgbọ́n níbi tá a wá bá dé yìí, kì í kò sí bí ṣe ta táàrókùn dí o. Ọ̀rọ̀ bá kọ òkè tó kọlẹ̀ á tó níbi àgbékà. Ẹ fọkàn balẹ̀, kò séwu mọ́. Fẹ́ rí ojúkẹ ẹ̀fà ojúkẹ èrè yìí. Ẹ jèrè rẹ o, ó jẹun ló dìgbà. Ẹni tó wá kù báyìí ní ìsìn pé àṣejù àbẹ́ ilé ṣe wá ka gbogbo nǹkan tó fún yín. Ẹ bá ti ṣe tá a ti ṣe tá a ṣe yóò ju èrè. Àbẹ́ ẹ̀gbọ́n ẹ mọ̀ nsọ ní káàdì mi, ẹ mọ̀ nsọ ní káàdì ẹ̀yin ló mọ̀lẹ̀.
Wọ́n ní kẹ́bọ̀ mọ́dà abẹ́bọ̀ lọ.
Àṣebí o, ọmọ ìbọ̀rìṣà kẹ́bọ mọ́dà o, àṣebí o.
Wọ́n ní kẹ́bọ̀ mọ́dà abẹ́bọ̀ lọ o.
Àṣebí o, ọmọ ìbọ̀rìṣà kẹ́bọ mọ́dà o, àṣebí o.
Wọ́n ní kẹ́bọ̀ mọ́dà abẹ́bọ̀ lọ.
Àṣebí o, ọmọ ìbọ̀rìṣà kẹ́bọ mọ́dà o, àṣebí o.
Àdáṣe ní humọ ìbà gbúdọ̀ humọ ìbà pẹ́bẹ́ ọwọ́ pẹ̀bẹ́ àtẹ́tẹ̀. Ìbá tẹ́lẹ̀tẹ̀ tó dojú bolẹ̀ tí òkun ìbọn ọ̀nà ṣé wọ̀rọ̀ kan ló tù ú fẹ́. Etí wèrè jẹ́jẹ́ ń tẹ̀kú tẹ́lẹ̀. Etí wèrè jẹ́jẹ́ ń tẹ̀kú tẹ́lẹ̀. Àkọ̀tún ní jẹ́kun ọmọ rẹ̀ kó sùn.
Ejò afàyàfà, ejò afàyàfà, ejò apanirun, mo pè ọ́ o. Yeye ọmọ kì í pọ́ máa jẹ́. Mo pè ọ́ lónìí. Bá a bá pe òkú ní kókó àlàyé ní dáhùn, kó túré tètè kó wá jẹ́ mi. Ejò afàyàfà, túré tètè kó wá jẹ́ mi. Èkúrú rẹ̀ rèé o. Gbà kó jẹ. Ìyá ọmọ yìí pọ̀ máa jẹ́. Ó káre, o ṣe, o ṣeun. Ká pé ní ká jẹ́ òun níyì ọmọ èèyàn. Mo pè ọ́, o sì jẹ́. Ọ̀rọ̀ ló débi ọ̀rọ̀ wà. Àwọn ìdílé yìí, kí ló dé tó ń dààmú wọn? Ọ̀bá jẹ̀bùrẹ́ awo olùgbẹ́bẹ̀ kó jẹ̀bùrẹ́ kó jẹ́ wọn ó sinmi kó rí wọn rọ́kàn balẹ̀. Kò yé pa wọn lọ́mọ jẹ. Ejò àfàyàfà. Jẹ̀bùrẹ́ o, nínú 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 tí bí ni wá. Òye ò tẹ̀sán kọ́ọ̀yàn bọ̀rọ̀bọ̀rọ̀bọ̀rọ̀. Má bínú kínú kọ́ mọ́ bá jìjàkújà. Má jìjàkújà kọ́ mọ́ bá jẹ̀bi kẹ́bi. Ó yá, máa lọ báwọn. O ṣeun, máa lọ. Igbó nígbó là gbóhùn ṣúáṣúá, ẹ̀lùjù lẹ́lùjù àgbóhùn sóko jìrójìró. Bókété bá ti kẹ́rù sà àforílégbó. Ẹ yá, máa lọ báwọn. Máa lọ, máa lọ. Ẹ̀yin ìyá ọmọ mi àti ọmọ ọ̀yá kọjá báyìí.
Ẹ síbò sà.
Omi yìí sàn kó kojú wẹ̀yìn, ó ti bá tiẹ̀ lọ́nu.
Ẹ má bínú sà. Ibi tẹ́jọ́ ẹ gbà lọ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Kí mi àti màámi bọ́ síbi tẹ́yìn wá kẹ́yìn bọ́ síbi.
Bó bá ṣe bẹ́ẹ̀ lẹ́sẹ̀ fẹ́.
Bẹ́ẹ̀ni sà.
Ó ti tán. Ìyá ọmọ mi àtọmọ ṣe rojú ayé lóde báyìí. Baálé yín dọ́gbọ́n sí ni, ó dàbí ọgbọ́n, ó ṣoògùn owó, oògùn owó ló ṣe. Ọmọ tó fi wá ṣoògùn owó yìí, ọmọ òun ló yíra padà tó dejò. Ejò òun ni wàá máa pọ owó òbítíbitì owó fún baálé yín. Ṣùgbọ́n gbà tí baálé yín sì ti wá ya wàhálẹ̀ tó rè wàlẹ̀ àṣà, ejò wa lè pọ owó fún mọ́ gẹ́gẹ́ bí àdéhùn wọn. Ṣùgbọ́n èṣù rèé, kò ní ṣe nǹkan fún ni kó má gba nǹkan lọ́wọ́ ẹni. Ló ṣe wá wá tí wàá mú àwọn ọmọ lọ́kọ̀ọ̀kan, tí ń pa wọ́n jẹ lọ́kọ̀ọ̀kan. Olórí lọ́wọ́, olórí lọ́wọ́. Ẹ̀mí rẹ̀ gùn o, kò ní ṣẹ́kú. Ọmọ ọwọ́ kan kì í kú lójú ọwọ́ mọ́. Ìyá ọmọ ẹsẹ̀ kì í kú lójú ẹsẹ̀. Eléyìí ò ní kú mọ́ yín lọ́wọ́ o. Ẹ gbé lágbèéyè ni. Ẹ ó sì jẹun ọmọ o. Ó jẹun ọmọ. Wọn lọmọ wẹrẹ kì í tán lé tán èrò kì í tán láwùjọ ọjà. Ìgbà ojú wọlé tán ẹgbẹ̀rún ọ̀nà wọlé àwúrò dé èròwó èròbọ̀. Ìta aládìí jìnjìn ní ìta tẹ́lẹ̀kẹ̀. Ilé rẹ̀ á kún fún wa kún fọmọ. Á kún fún àìkú baálé ọ̀rọ̀. Ọmọ ọmọ ṣe o. Ó sì rí nù. Ẹ bá ń tọ́jú rẹ o. Ọní kẹ́bọ̀ mọ́jà abẹ́bọ̀ lọ.
Àṣẹ tí o
ẹ̀mọ́ ìbẹ̀rù kẹ́bọ̀ mọ́jà àṣẹ. Ọní kẹ́bọ̀ mọ́jà abẹ́bọ̀ lọ.
Àṣẹ tí o ẹ̀mọ́ ìbẹ̀rù kẹ́bọ̀.
Òṣùlẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi gbọ̀rọ̀ jọ.